Ní gbogbo ọ̀nà mo fi mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣé. Ó ṣé Ọlọ́run ìgbàlà ńlá. Ó ṣé Ọlọ́run ìwòsàn ńlá. Ọba ńlá, ọba tó pọ̀ nípa àtàgbára, ọba tí ò fi wá sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Lórí ayé mi gbogbo ó ṣé. Lórí ayé àwọn ọmọ mi ó ṣé. Lórí iṣẹ́ mi ó ṣé. Nínú ilé mi ó ṣé. Nínú ọ̀nà mi gbogbo ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó máa ṣeun. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lórí ayé mi. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lórí ayé àwọn ọmọ mi. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àtàgbà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí iṣẹ́ mi. Gbogbo ọ̀nà ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe o. Gbogbo ọ̀nà ó ṣe. Mo dúpẹ́ fún oore rẹ. Dúpẹ́ fún ìdásí ìwọ Ọlọ́run. Dúpẹ́ fún ààbò rẹ. Jésù ṣe. Jésù ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe o. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ó ṣe o. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ Ọlọ́run fún ààbò tó péye. Ààbò Ọlọ́run pọ̀ lórí ayé wa. Bá a ṣe ń jí, ọba ló ń pa, òun ló ń pa wá mọ́, ló ń dá wa sí. Ọba tó ń pa wá mọ́ tí ò fi wá fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò jẹ́ kí ogun èṣù kó borí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìfẹ́ rẹ lórí ayé mi. Ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn àtàbọ̀ òkùnkùn kó borí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ pé Jésù máa ṣeun. Ní gbogbo ọ̀nà mo fi yìn ọ́ lógo. Bàbá Olúwa gbọ́ ọpẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣe ní gbogbo ọ̀nà. Òun dá mi sí, òun pa mí mọ́. Òun pa mí mọ́ tọmọtọmọ. Tẹbí tará òun pa mí mọ́. Tilétilé ó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo, ewu òru, ewu tá a fojú rí, ewu tá a fojú rí. Ó jẹ́ aláàbò Góṣẹ́nì fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kì í ṣe nípa mímọ̀ ṣe rẹ, kì í ṣe tagbára rẹ. Ṣùgbọ́n òun ló ń pa ọ́ mọ́. Òun ló ń dá ọ sí. Òun ló ń kó ọ yọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe. Ọba tó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó kó mi yọ lọ́wọ́ ewu òru. Ọba tó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó kó ọ yọ lọ́wọ́ ewu òru. Kò jẹ́ kí ewu òru ó wú ọ́. Kò yẹ kàn jẹ́ kán gbé ọgbìn. Jésù ṣe o. Jésù ṣe. Bó ṣe ń lépa Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run ni ò gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Olúwa ó máa ṣeun. Olúwa ó ṣeun. Ní gbogbo ọ̀nà fún mi ó ṣe. Ní gbogbo ọ̀nà fún mi ó ṣe. Ní gbogbo ọ̀nà fún mi ó ṣe. Ó jẹ́ alágbára fún mi. Ó jẹ́ olùrànlọ́wọ́ fún mi. Ó jẹ́ aláàbò mi. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ọba tó pọ̀ ní pátágbá ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Jésù. Wọ́n Ọlọ́run tó pọ̀ ní agbára, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí.
Wọ́n tó ń ṣe ohun ọ̀tun nínú ayé mi, wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere. Wọ́n gbà pé ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ni ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀, èyí tí ó parí, pé Olúwa, mo dúpẹ́ pé ó parí iṣẹ́ rere lórí ayé mi. Ìwọ ló bẹ̀rẹ̀, ìwọ ló parí ẹ̀. Dúpẹ́ fún iṣẹ́ rere lórí ayé mi. Dúpẹ́ fún iṣẹ́ rere nínú ayé àwọn ọmọ mi. Olùgbàlà ó máa ṣeun. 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 Ọlọ́run, a dúpẹ́ fún iṣẹ́ rere tó parí lórí ayé wa. Iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀ tó parí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ lórí ayé wa ní ọ̀nà wa gbogbo, èyí tí ó parí lórí ayé wa. Ọlọ́run, mo gbé ọ̀gá fún iṣẹ́ rere rẹ, èyí tí Ọlọ́run yóò parí lórí ayé mi. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe fún iṣẹ́ rere tí ìwọ Ọlọ́run yóò parí lórí ayé mi. Dúpẹ́ fún iṣẹ́ rere tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ rere rẹ̀ èyí tí ó parí lórí ayé rẹ̀. Òun ló bẹ̀rẹ̀, ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tí Ọlọ́run yóò parí lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere èyí tí Ọlọ́run yóò parí nínú ayé àwọn ọmọ wa. Jésù o ṣé o. Jésù o ṣé o fún iṣẹ́ rere rẹ̀, fún iṣẹ́ rere rẹ̀, fún iṣẹ́ rere rẹ̀ èyí tí ìwọ Ọlọ́run yóò parí nínú ayé wa lónìí, nínú ọdún yìí, nínú oṣù yìí. Dúpẹ́ fún iṣẹ́ rere tí Ọlọ́run yóò parí lórí ayé rẹ̀ ṣe. Dúpẹ́ kó dúpẹ́ fún iṣẹ́ rere náà èyí tí Ọlọ́run ti bẹ̀rẹ̀, èyí tí ó fún ara rẹ̀ parí, iṣẹ́ rere tó ti dáwọ́lé, èyí tí ó parí nínú ayé rẹ̀, nínú ayé ọmọ rẹ̀. Ọlọ́run ó máa ṣeun. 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 Ọba tó pọ̀ ní pátágbá ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbá ó máa ṣe. Ọba tó pọ̀ ní pátágbá ó máa ṣe. Ọba tó gbé agbára lọ́wọ́ ó máa ṣe. Jésù ó máa ṣe. Jésù ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Jésù ó ṣe fún iṣẹ́ rẹ̀ tí Ọlọ́run yóò parí lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, mo fẹ́ rí ọ lónìí. Olúwa, fi ṣẹ́gun rẹ hàn fún mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi kulẹ̀. Olúwa, fọwọ́ agbára pàdé mi lónìí. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Olúwa, fọwọ́ agbára rẹ pàdé mi lónìí. Fẹ́ ká gbàdúrà kí Ọlọ́run kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi pàdé ayé wa, kó fọwọ́ agbára rẹ̀ kó fi pàdé iṣẹ́ wa, kó fọwọ́ agbára rẹ̀ kó fi pàdé ọ̀nà wa gbogbo. Olúwa, fi ọwọ́ agbára rẹ̀ pàdé mi lónìí. Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ agbára rẹ̀ pàdé mi ní orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ̀ pàdé mi. Olúwa, fi ọwọ́ ògo rẹ̀ pàdé ayé mi. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé ayé mi. Ẹ ká gbàdúrà pé kí Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ kó fi pàdé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ̀ pàdé mi. Olúwa, fi ọwọ́ ògo rẹ̀ pàdé mi. Jésù, Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Jésù, Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Olúwa, fọwọ́ ògo rẹ̀ pàdé mi. Olúwa, fọwọ́ ìwà rẹ̀ pàdé mi. Ọwọ́ Ọlọ́run pàdé ayé mi lónìí. Ẹ jẹ́ á gbàdúrà fún Ọlọ́run, kọ́lọ́run kó fọwọ́ agbára rẹ̀ pàdé wa lónìí. Jésù, Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi lórúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé ayé mi. Olúwa, fọwọ́ ògo rẹ̀ pàdé mi lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Jésù, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Olúwa, fọwọ́ ẹwà rẹ̀ pàdé mi. Ẹ jẹ́ á gbàdúrà pé kọ́lọ́run kó fọwọ́ agbára rẹ̀ pàdé wa lónìí ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run tó mú ohun ọ̀tun wá, ọwọ́ agbára Ọlọ́run tó mú ohun ògo wá, ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù tí ó lànà lórúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ̀ pàdé mi lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Ọba tó pọ̀ ní pátágbára, ọwọ́ agbára rẹ̀ lórúkọ Jésù, Olúwa fi pàdé mi lónìí. Ẹ yá ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ pàdé wa lónìí lórúkọ Jésù, ká lè rí ògo rẹ̀.
Ká lè rí ẹwà rẹ̀. Ká lè rí ògo rẹ̀. Olúwa fọwọ́ agbára rẹ̀. Olúwa fi pàdé ayé wa. Olúwa fọwọ́ agbára rẹ̀ fi pàdé ayé wa. Olúwa fọwọ́ agbára rẹ̀ fi pàdé ayé wa. Olúwa fọwọ́ agbára rẹ̀ fi pàdé ayé mi lónìí. Ní orúkọ Jésù, kí ayé mi kó gbọ́ ojútùú. Ní orúkọ Jésù, kí ayé mi kó gbọ́ ojútùú. Kí ohun ògo kó bẹ̀ lórí ayé mi. Kí ohun ògo kó bẹ̀ lórí iṣẹ́ mi. Kí ohun ògo kó bẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Kí ohun ògo kó bẹ̀ nínú ilé mi. Kí ohun ògo kó bẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ kó fi pàdé rẹ̀. Ní orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ̀. Olúwa fi pàdé mi. Olúwa fọwọ́ agbára rẹ̀. Olúwa fi pàdé iṣẹ́ mi. Olúwa fi pàdé ọ̀nà mi gbogbo. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó pàdé ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó pàdé iṣẹ́ mi. Ọwọ́ agbára Ọlọ́run kó pàdé ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ pàdé rẹ lónìí. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń bá ogun wí. Ọwọ́ agbára tí ń lé ogun jìnnà. Ọwọ́ agbára tí ń mú ọ̀nà àbáyọ fún ènìyàn láyé. Ọwọ́ agbára tí ń mú èèyàn ṣàṣeyọrí. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tó mú ayé ẹni tẹ̀síwájú. Ọwọ́ agbára tí ń dójú ti ọ̀tá. Ọwọ́ agbára tó mú ọwọ́ ẹ̀gàn kúrò. Ọwọ́ agbára tó mú ọwọ́ òṣì kúrò. Ọwọ́ agbára tó mú ọwọ́ àbùkù kúrò. Olúwa fọwọ́ agbára rẹ̀ pàdé mi. Ọwọ́ agbára tó mú ayé ẹni tẹ̀síwájú. Ọwọ́ agbára tó mú ayé ẹni gbáre láyé. Lórúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ̀ pàdé mi lónìí. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run ọ̀run nínú àánú rẹ̀ àtagbára rẹ̀ kó fọwọ́ agbára pàdé ẹ̀ lórúkọ Jésù. Gbogbo tó ń dí ọ lọ́wọ́, gbogbo tó ń dènà ayé rẹ̀, gbogbo tó ń fa ayé rẹ̀ sẹ́yìn, gbogbo tó ń dí i lọ́wọ́ lórí ayé mi lónìí, gbogbo tó ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n ríre, gbogbo tí ò fẹ́ kí n rí owó ògo, gbogbo agbára tí ò fẹ́ kó rógolo lórúkọ Jésù. Olúwa agbára náà kó ṣègbé. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó pàdé ayé mi. Gbàdúrà sẹ́ pé kọ́lọ́run kó fọwọ́ agbára rẹ̀ kó fi pàdé ayé rẹ lónìí lórúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ pàdé mi. Olúwa fọwọ́ agbára rẹ pàdé ayé mi. Olúwa fọwọ́ agbára rẹ pàdé ọ̀nà mi gbogbo. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó pàdé ayé mi. Olúwa fọwọ́ agbára rẹ pàdé mi lónìí lórúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ pàdé ayé mi lónìí lórúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ ṣe tèmi lónìí. Olúwa fọwọ́ agbára rẹ yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa fọwọ́ agbára rẹ, Olúwa yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa fọwọ́ agbára rẹ lórúkọ Jésù fi pàdé ayé mi lónìí. Olúwa fọwọ́ agbára rẹ lórúkọ Jésù. Olúwa fi pàdé ayé mi lónìí lórúkọ Jésù. Olúwa fi pàdé ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká gbàdúrà lórúkọ Jésù. Mú mi làájá. Olúwa mú mi làájá. Olúwa mú mi làájá. Olúwa mú mi làájá. Ní ọdún yìí, Olúwa mú mi làájá. Ní oṣù yìí, lórúkọ Olúwa mú mi làájá. Mú mi làájá sẹ́. Ogun èṣù má jẹ́ ó borí mi. Ipò táyé jù mí sí, Olúwa fà mí yọ níbẹ̀. Ipò àṣetì, Olúwa fà mí yọ níbẹ̀. Olúwa fà ayé mi yọ. Nípò àìní, Olúwa fà ayé mi yọ. Lórúkọ Jésù, gbogbo ẹrù wo Olúwa sọ ọ́. Gbogbo ẹrù tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo ẹrù tí ń dí ọ̀nà mi lọ́wọ́, Olúwa sọ ọ́. Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀ lónìí. Ìrọ̀rùn kó dé bá ayé mi o. Ẹ kó gbàdúrà. Mo ní kí ìrọ̀rùn kó dé bá ayé rẹ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé àwọn ọmọ rẹ lọ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú iṣẹ́ rẹ lọ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ọ̀nà rẹ lọ. Lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó fi àṣẹ ìrọ̀rùn sínú ayé rẹ. Àṣẹ ìrọ̀rùn tí èèyàn fi ń ṣe rere. Àṣẹ ìrọ̀rùn tí èèyàn fi ń pọ̀ sínú rere. Àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù tí èèyàn fi ń dàgbà fún rere kó wọnú ayé mi lọ. Lórúkọ Jésù, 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 kó wọnú iṣẹ́ mi lọ. Lórúkọ Jésù, kó wọnú ilé mi lọ. Lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi lọ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ọ̀nà mi lọ. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ìdáwọ́lé mi lọ. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi àṣẹ ìrọ̀rùn sórí ayé rẹ. Àṣẹ ìrọ̀rùn tí wọ́n fi ń ríre gbà. Àṣẹ ìrọ̀rùn tí wọ́n fi ń ríre dìmú. Lórúkọ Jésù, Olúwa kó wọnú ayé mi lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà níbi àyè ńlá. Olúwa fi ara rẹ hàn mí. Níbi àyè ńlá, Olúwa fi ara rẹ hàn ayé àwọn ọmọ mi. Níbi àyè ńlá, Olúwa fi ara rẹ hàn iṣẹ́ mi. Níbi àyè ńlá, Olúwa fi ara rẹ hàn mí. Olúwa fi ara rẹ hàn mí.
Olúwa, fi ara rẹ hàn mí níbi àyè ńlá. Olúwa, fi ara rẹ hàn mí, fi ara rẹ hàn ayé mi látòní lọ. Látòní lọ, lórúkọ Jésù, fi ara rẹ hàn mí. Sọ́ra rẹ di mímọ̀ lórí ayé mi. Sọ́ra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Sọ́ra rẹ di mímọ̀ lórí ilé mi. Sọ́ra rẹ di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi. Ẹ ká gbàdúrà pé kọ́lọ́run kó sọ́ra rẹ di mímọ̀. Ọba tó pọ̀ nípa tàgbà, Olúwa, sọ́ra rẹ di mímọ̀. Ẹ ká sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, jọ̀ọ́, sọ́ra rẹ di mímọ̀ lórí ayé mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, sọ́ra rẹ, jẹ́ kó di mímọ̀, jẹ́ ó di mímọ̀, jẹ́ ó di mímọ̀. Ògo rẹ kó di mímọ̀, káyé kó rí, káyé kó rí. Ògo rẹ kó di mímọ̀ lórí ilé mi. Ògo rẹ kó di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi. Ògo rẹ kó di mímọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Ògo rẹ kó di mímọ̀ nínú ilé mi gbogbo. Ògo rẹ kó di mímọ̀. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀ lórí ayé rẹ. Ọlọ́run, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, sògo rẹ di mímọ̀ lórí ayé mi gbogbo. Olúwa, sògo rẹ di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, sògo rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, sògo rẹ di mímọ̀. Yá gbàdúrà kọ́lọ́run kó sọ ògo rẹ̀ lórúkọ Jésù, kó sọ di mímọ̀ lórí ayé wa. Olúwa, sọ ògo wọ Ọlọ́run. Olúwa, sọ di mímọ̀. Olúwa, sọ ògo, Olúwa, sọ ògo rẹ di mímọ̀. Ẹ ká gbàdúrà kọ́lọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀ lórí ayé wa. Olúwa, sọ ògo rẹ di mímọ̀ lórúkọ Jésù. Olúwa, sọ ògo rẹ di mímọ̀. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ògo rẹ jó di mímọ̀ lórí ilé mi. Ògo rẹ jó di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi. Ògo rẹ kó di mímọ̀. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀. Olúwa, jẹ́ kí ògo rẹ kó di mímọ̀ lórí ayé mi gbogbo lórúkọ Jésù. Ògo rẹ jó di mímọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Ògo rẹ kó di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Ògo rẹ kó di mímọ̀. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó sọ ògo rẹ̀ di mímọ̀. Ògo rẹ̀ kó di mímọ̀ lórí ayé wa. Olúwa, sọ ògo rẹ̀ di mímọ̀ ní orúkọ Jésù, káyé kó rí. Olúwa, sọ ògo rẹ̀ di mímọ̀ ní ayé mi gbogbo. Olúwa, sọ ògo rẹ̀ di mímọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run bá gbogbo ipákípá èyí tó ń dírí mi lọ́wọ́, tí ń di ayé mi lọ́wọ́ fún rere, ipákípá tí ń ja ayé mi lógun, tí ń ja iṣẹ́ mi lógun, tí ń jẹ ọ̀nà mi lógun, ipá òkùnkùn, Jésù Olúwa, bàjẹ́ lórí ayé mi. Ẹja gbàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, bà ipá òkùnkùn jẹ́ lórí ayé mi. Ọlọ́run, gbàdúrà. Olúwa, bà ipá òkùnkùn jẹ́ lórí ayé mi. Olúwa, bà ipá ọ̀tá jẹ́ lórí ayé mi lórúkọ Jésù. Olúwa, bà ipá òkùnkùn jẹ́ lórí ayé mi. Ọlọ́run, gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó bà ipá òkùnkùn jẹ́ lórí ayé rẹ gbogbo. Olúwa, bàjẹ́ ipá òkùnkùn lórí ayé mi. Olúwa, bàjẹ́ ipá ọ̀tá lórí ayé mi. Olúwa, bàjẹ́ lórúkọ Jésù. Olúwa, bàjẹ́. Olúwa, bà ipá òkùnkùn jẹ́. Olúwa, bà ipá òkùnkùn jẹ́. Olúwa, bà ipá òkùnkùn jẹ́ lórí ayé mi. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Ipá òkùnkùn lórúkọ Jésù kó ṣègbé. Ipá òkùnkùn lórúkọ Jésù kó ṣègbé lórí ayé mi ṣẹ́. Ipá òkùnkùn kó ṣègbé. Gbàdúrà kọ́lọ́run kó bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé rẹ. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Ipá òkùnkùn, Olúwa, bàjẹ́. Ipá ọ̀tá, Olúwa, bàjẹ́ lórúkọ Jésù lórí ayé mi gbogbo. Lórúkọ Jésù, Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́ lórúkọ Jésù. Olúwa, bà ipá òkùnkùn jẹ́. Ipá ọ̀tá lórúkọ Jésù, Olúwa, bàjẹ́. Ọlọ́run, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Bà ipá òkùnkùn jẹ́ lórí ayé mi gbogbo. Olúwa, bàjẹ́. Gbàdúrà sẹ́ kọ́lọ́run kó bà ipá òkùnkùn jẹ́ lórí ayé rẹ. Olúwa, bàjẹ́ lórúkọ Jésù. Yí ipá òkùnkùn dànù lórúkọ Jésù. Bà ipá òkùnkùn jẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, bàjẹ́. Olúwa, yí dànù. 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 Ipá òkùnkùn lórí ayé mi sẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, bà ipá òkùnkùn jẹ́ lórí ayé àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run lórí ayé mi. Olúwa, gba agbára lọ́wọ́ ọ̀tá. Ọ̀tá, gbogbo ipá tó ń lò lórí mi láti dí mi lọ́wọ́ láyé. Olúwa, gba agbára lọ́wọ́ ọ̀tá. Olúwa, gba agbára lọ́wọ́ ọ̀tá.
Lórúkọ Jésù, Olúwa gba agbára lọ́wọ́ ọ̀tá. Lọ́wọ́ ẹni bí, Olúwa gba agbára lọ́wọ́ ọ̀tá. Ní orúkọ Jésù, Olúwa gba agbára lọ́wọ́ ọ̀tá. Olúwa bà agbára ọ̀tá jẹ́ lórí ayé mi. Olúwa bà agbára ọ̀tá jẹ́ lórí iṣẹ́ mi. Olúwa bà agbára ọ̀tá jẹ́ lórí ayé àwọn ọmọ mi. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Agbára ọ̀tá jọ̀ọ́ bàjẹ́. Agbára ọ̀tá jọ̀ọ́ sọnù. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Agbára ọ̀tá lórí ayé mi, Jésù bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa bà agbára ọ̀tá jẹ́. Agbára ọ̀tá jọ̀ọ́ bàjẹ́. Ìmọ̀ òkùnkùn ló jọ̀ọ́ bàjẹ́ lórí ayé mi, jọ̀ọ́ bàjẹ́. Ìmọ̀ òkùnkùn jọ̀ọ́ bàjẹ́ lórí iṣẹ́ mi. Ìmọ̀ òkùnkùn jọ̀ọ́ bàjẹ́ lórí ilé mi. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Olúwa bà agbára ọ̀tá jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Lórúkọ Jésù, Olúwa bà ọgbà ọ̀tá jẹ́ lórí ayé mi, bàjẹ́. Lórí iṣẹ́ mi, bàjẹ́. Nínú ilé mi, bàjẹ́. Nínú ayé àwọn ọmọ mi, bàjẹ́. Olúwa bà agbára ọ̀tá jẹ́. Ní orúkọ Jésù, Olúwa bà agbára òkùnkùn jẹ́ nínú ilé mi gbogbo. Olúwa bàjẹ́. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Olúwa bà agbára ọ̀tá jẹ́. Lórúkọ Jésù, Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́ lórí ayé mi gbogbo. Olúwa bàjẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn, gbogbo ète òkùnkùn, Olúwa sọ́dòfò. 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 Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa sọ́dòfò. Gbogbo agbára ọ̀tá lórí ayé mi, Olúwa sọ́dòfò. Lórúkọ Jésù, Olúwa sọ́ di òfò. Olúwa sọ́ di òfò. Lórúkọ Jésù, bàjẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ ká sọ fún Ọlọ́run látòní lọ, lórúkọ Jésù, mú mi borí, jẹ́ kí n ní ìṣẹ́gun. Ẹ ká gbàdúrà dáadáa, ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mú mi borí, jẹ́ kí n ní ìṣẹ́gun. Mú mi kọrin tuntun láyé, jẹ́ kí n kọrin ọ̀tun. Ó ní nígbà tá wà ní ìgbà tó Ọlọ́run dá ìkólọ Síónì padà, ó ní àwọn dàbí ẹni tó ń làlàá àpé ṣé mo lè dé bí láyé? Ṣé ìwọ Ọlọ́run lè sọ mí di báyìí? Ẹ ká gbàdúrà, Olúwa, jẹ́ kí n kọrin tuntun. Gbogbo ohun, gbogbo orin tí mò ń kọ, èyí tí ò fi ògo fún ìwọ Ọlọ́run, èyí tí ò gbé ìwọ Ọlọ́run ga, lórúkọ Olúwa gbà sọnù. Olúwa gbà sọnù. Olúwa, fún mi lórin tuntun kọ lórúkọ Jésù. Olúwa, fún mi ní orin tuntun kọ láyé. Wọ́n fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fún ọ lórin tuntun kọ láàrin ẹbí. Lórúkọ Jésù, jẹ́ n kọrin tuntun. Lórúkọ Jésù, jẹ́ n kọrin ọ̀tun láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà, Olúwa, jẹ́ kí n kọrin ọ̀tun lórúkọ Jésù. Olúwa, mú mi kọrin ọ̀tun. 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 Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó fún ọ lórin tuntun kọ lórúkọ Jésù, kó kọrin ọ̀tun láyé. Lórúkọ Jésù, kó kọrin ọ̀tun láàrin ẹbí. Lórúkọ Olúwa, mú mi kọrin ọ̀tun lórúkọ Jésù. Láàrin ọ̀rẹ́, Olúwa, mú mi kọrin ọ̀tun. Olúwa, mú mi kọrin ọ̀tun sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fún ọ lórin ọ̀tun kọ lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fún ẹ lórin ọ̀tun kọ lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run lórúkọ Jésù kó fún ọ lórin ọ̀tun, kó fún ọ lórin tuntun kọ láyé lórúkọ Jésù. Olúwa, jẹ́ kí n kọrin ọ̀tun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká porúkọ Jésù. Lórúkọ ìtàn ayé mi yóò yí padà. Ọba tó yí ti Jábèsì padà, Olúwa, yí ìtàn ayé mi padà. Ọba tó yí ti Jábèsì padà, Olúwa, yí ìtàn ayé mi padà. Ọba tó yí ti Jábèsì padà, Olúwa, yí ìtàn ayé mi padà. Ọba tó yí ti Jábèsì padà, Olúwa, yí ìtàn ayé mi padà. Kí láyé ń sọ nípa tiẹ̀ láyé? Kí láyé ń wíṣẹ́? Sọ fún Jésù kọ́lọ́run kó yí ìtàn ayé rẹ padà fún rere. Olúwa, yí padà. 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 Gbàdúrà sẹ́ pé kọ́lọ́run kó yí ìtàn rẹ padà Láàrin ẹbí, Olúwa yí padà. Kí láyé ń tọ́ka sí? Kí láyé sọ pé ò lè gbé ṣe? Kí láyé sọ pé ò lè dà? Kí láyé sọ pé ò lè ní? Gbàdúrà sẹ́, Olúwa yí ìtàn ayé mi padà. Olúwa yí padà. Olúwa yí padà. Olúwa yí padà. Ọba tó yí ti Jábèsì padà, Olúwa yí ìpín mi padà. Gbàdúrà kọ́lọ́n kó yí ìpín rẹ padà. Gbogbo táyé yàn fún ọ, gbogbo táyé káyé kó máa gbé káàkiri, gbogbo táyé ní kó máa dì mú lórúkọ ètò lòdì sí ògo, ètò lòdì sí ìṣeré, ètò lòdì sí ohun ẹwà sẹ́, Olúwa yí padà. Ohun táyé fẹ́ yàn fún mi, mo kọ̀ lónìí. Ohun táyé yàn fún ayé àwọn ọmọ mi, ètò lòdì sí ògo, ètò lòdì sí ìbùkún, ní orúkọ Jésù, Ọlọ́run, mo kọ̀ ọ́. Lórúkọ Jésù, mo kọ̀ ọ́. Gbàdúrà kó bẹ̀ sí kọ̀, bẹ̀ sí kọ̀ ọ́, bẹ̀ sí kọ̀ ọ́ ohun tí ò ń ṣe tiẹ̀. Bíbélì pé ẹni tó di ẹrù ní ó gbẹrù rẹ̀. Lórúkọ Jésù, ohun táyé fẹ́ yàn fún ayé àwọn ọmọ mi, mo kọ̀ ọ́. Ohun tí ayé yàn sórí iṣẹ́ mi, mo kọ̀ ọ́. Gbàdúrà kó kọ̀ ibi lónìí o. Mo kọ̀ àṣetì lónìí. Mo kọ̀ àbùbọ́ lónìí. Ní orúkọ Jésù, mo kọ̀ ìtìjú lónìí. Mo kọ̀ ẹ̀gàn lónìí. Mo kọ̀ àṣetì lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọ̀ fún mi. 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 Lórúkọ Jésù, mo kọ̀ àmúbọ́. Lórúkọ, mo kọ̀ ìtìjú láàrin ẹbí. Ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́, mo kọ̀ ọ́. Àwọn Ọlọ́run gbẹ̀sí kọ̀ ọ́. Mo kọ̀ lónìí. Kọ́lọ́run kó mú ọ kọ̀ ọ́. Lórúkọ ogun ọ̀run kó kọ̀ fún ọ. Ogun ọ̀run kó kọ̀ àṣetì fún ọ. Ogun ọ̀run kó kọ̀ àmúbọ́ fún ọ. Ogun ọ̀run kó kọ̀ ìtìjú fún ọ. Ogun ọ̀run kó kọ̀ ẹ̀gàn fún ọ. Lórúkọ Jésù, mo kọ̀ ọ́. Mo kọ̀wọ́ àṣetì lórí ayé mi. Mo kọ̀wọ́ ìtìjú lórí ayé mi. Mo kọ̀wọ́ ẹ̀gàn lórí ayé mi. Mo kọ̀wọ́ àmúbọ́ lórí ayé mi. Gbàdúrà kó sọ pé mo kọ̀ ọ́. Lórúkọ Jésù, mo kọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo kọ̀ lórúkọ Jésù. Mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀, mo kọ̀. Àní mo kọ̀ sẹ́. Ohun tí ayé rò lórí ayé mi, mo kọ̀ ọ́. Tó ń rò lórí iṣẹ́ mi, mo kọ̀ ọ́. Jésù, mo kọ̀ ọ́. Mo kọ̀ àmúbọ́. Mo kọ̀ àmúbọ́. Mo kọ̀ àmúbọ́. Mo kọ̀ àmúbọ́. Mo kọ̀ àṣetì. Mo kọ̀ ẹ̀gàn lónìí. Lórúkọ Jésù, mo kọ̀ ikú. Lórúkọ Jésù, mo kọ̀ ọ́. Kọ̀ ọ́ sẹ́. Gbogbo ohun tó bá kọ̀ bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run, mo kọ̀ eléyìí o. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní Jábésì, mo ní wọn dá mọ́ ẹ̀wọ̀n ẹ̀, ṣùgbọ́n bọ́lọ́run gbàtọ́ Ọlọ́run dáyàn, ó ní dáradára ni. Ó porúkọ Jésù, àníṣe gbogbo àìdánú ayé mi, Olúwa gbọ̀n sọnù. Ìgbà tí Ọlọ́run dáyàn, ó wo gbogbo ó ní ó sì dá. Ẹ porúkọ Jésù, àìdá lórí iṣẹ́ mi, Olúwa gbọ̀n sọnù. Àìdá lórí ìrìn àjò mi gbogbo, Olúwa gbọ̀n sọnù. Wọ́n kò porúkọ Jésù, gbogbo àìdá tó wọnú ayé mi. Bẹ́ẹ̀ pé àyà yóò kó àlejò, wọ́n sì bẹ̀rù jáde nínú kọ̀lọ̀fín wọn. Gbogbo àlejò tó wọnú ayé mi lọ́sàn gangan, àìdá abẹ, Olúwa gbọ̀n jáde. Porúkọ Jésù, gbogbo àlejò tó wọnú iṣẹ́ mi lọ, èyí tó wọnú ayé àwọn ọmọ mi lọ, ní orúkọ èyí tí ò jẹ́ kí iṣẹ́ mi jọ, èyí tí ò jẹ́ kí ògo kó bú jáde, èyí tí ò jẹ́ kí ẹwà farahàn, porúkọ Jésù, gbogbo àìdá abẹ, ní orúkọ Jésù, ó yá gbọ̀n jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń lé jìnnà. Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àìdá lórí ayé mi, lórúkọ Jésù, Olúwa gbọ̀n sọnù. Lórúkọ Jésù, Olúwa gbọ̀n. Àìdá lórí iṣẹ́ mi, Olúwa gbọ̀n. Lórúkọ Jésù, gbogbo àìdá lórí ayé mi, ní orúkọ Jésù, ó yá sọ fún Ọlọ́run kọ́lọ́run kó gbọ̀n jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n jáde fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n jáde fún mi. Ní orúkọ gbogbo táyé tọ́ka sí bí ẹ̀gàn, ní orúkọ gbogbo táyé tọ́ka sí bí àbùkù, gbogbo táyé tọ́ka sí bí àṣetì, ní orúkọ Jésù sẹ́, ó yá pé orúkọ Ọlọ́run, gbọ̀n jáde. Ẹ̀yin ogun rẹ bá ń lé jìnnà. Orúkọ Jésù kan lé jìnnà lórí iṣẹ́ rẹ̀. Ó yẹ lé àmúbọ́ kúrò. Ó yẹ lé àṣetì kúrò. Ó yẹ lé ìtìjú kúrò. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ lé dànù. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù kí ogun ọ̀run kó bẹ́ẹ̀ lé. Ní orúkọ Jésù, kó lé jáde. Ó ní àyà yóò pa wọn, ó ní wọn sì bẹ̀rù jáde nínú kọ́lọ́fín wọn. Àyà kó pa ogun ayé mi lónìí. Ní orúkọ Jésù, àyà kó pa ogun ayé mi lónìí. Ní orúkọ Jésù, ogun ayé mi, àyà kó pa, àyà kó pa lórí àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́ pé kí àyà kó pa ogun ayé rẹ, àyà kó pa ogun ayé mi sẹ́. Ní orúkọ Jésù, Àyà kó pa ogun ayé mi. Ní orúkọ gbọ́ ọ̀rọ̀ Olúwa kó jáde. Ẹ fi bẹ̀rù jáde. Ogun tó di iṣẹ́ mi mú, ogun tó di ayé àwọn ọmọ mi mú, ogun tó dúró tì mí, ogun tó sọ mí dèrò ẹ̀yìn láyé. Gbàdúrà sẹ́ ní orúkọ ogun tí ò fẹ́ kí n tẹ̀síwájú, ogun tí ò fẹ́ kí n pọ̀ núre, àyà kó pa kó jáde síta ní orúkọ Jésù. Àyà kó pa ogun ayé mi lónìí kó gbiná sọnù. Àyà kó pa ogun ayé mi lónìí ní orúkọ sọ agbára nù lórí ayé mi. Wá gbà tó ogun tó di ayé mi mú, àyà kó pa lónìí ní orúkọ Jésù, kí agbára rẹ̀ kó bàjẹ́ lórí mi, ipa rẹ̀ kó bàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù sẹ́. Àyà kó pa ogun ayé mi. Ọlọ́run, gbàdúrà kí àyà kó pa ogun ayé rẹ, kó ogun ayé rẹ gbọ́ ní orúkọ Jésù, kó jáde síta. Àyà kó pa ogun ayé mi kó jáde síta. Àyà kó pa ogun ayé mi kó jáde síta. Gbogbo tó sá pamọ́ sí, gbogbo tó fi ṣe bùgbé ní orúkọ Jésù, gbogbo tó fi ṣe bùgbé lórí ayé mi, gbogbo tó dúró sí, gbogbo tó fi ṣe bùgbé lórí ayé àwọn ọmọ mi, wọ àyà kó pa lónìí. Ọmọlọ́run, gbàdúrà kí àyà kó pa ogun ayé rẹ kó jáde, kó jáde, kó fi bẹ̀rù jáde lónìí. Ogun tó di iṣẹ́ mi mọ́wọ́, ogun tó di ògo mi mọ́wọ́, ogun tó di ẹwà rẹ mọ́wọ́ ayé mi ní orúkọ Jésù, àyà kó pa, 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 àyà kó pa ní orúkọ Jésù. Àyà kó pa ogun ayé mi ní orúkọ Jésù. Àyà kó pa ogun ayé mi. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù sẹ́, àyà kó pa ogun ayé mi, kí ogun ayé mi kó gbiná sọnù. Àyà kó pa ogun ayé mi, kí ogun ayé mi kó sọ agbára nù. Àyà kó pa ogun ayé mi, kí ogun ayé mi kó dìgbàgbé orúkọ Jésù. Ogun tó dúró tì mí ní orúkọ, ogun tó dúró tì ọ́ bí iṣan ọrùn, ogun tó ní òní lọ, ogun tó lóun ò ní gbọ́ kò ò ní gbà, ogun tí kì í gbọ́ kì í gbà ní orúkọ Jésù. Ogun adití ẹ̀mí ní orúkọ Jésù, ogun afọ́jú ẹ̀mí ní orúkọ Jésù, ètò di ayé mi mọ́wọ́, ètò di iṣẹ́ mi mọ́wọ́, ètò di ọ̀nà mi mọ́wọ́ ní orúkọ Jésù, àyà kó pa lónìí. Ọmọlọ́run, gbàdúrà, àyà kó pa ogun ayé mi ní orúkọ Jésù, kó pa lónìí. Ogun tí ò fẹ́ kí ògo kó bú jáde ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí ẹwọ Ọlọ́run kó fara, ogun tí ò fẹ́ kí n débi ayọ̀ mi sẹ́, orúkọ Jésù sẹ́, àní àyà kó pa. Ìwọ ogun ayé mi gbiná sọnù. Ìwọ ogun ayé mi gbiná sọnù. Ìwọ ogun iṣẹ́ mi gbiná sọnù. Ogun ayé àwọn ọmọ mi gbiná sọnù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kò porúkọ Olúwa, má wò mí ràn mọ́, dìde fún ìrànlọ́wọ́ mi, àkókò tó. Ẹ̀ ń tọ́lọ́ máa ń wòran pé ẹ fílẹ̀ jó máa ṣe tiẹ̀, ìyá ní ẹ̀ ní ipa wo lèèyàn ní láti borí ogun? Ipa wo lèèyàn láti bá wọn, ipa wo lèèyàn láti bá wọn alágbára ayé ìjà? Ipa wo lèèyàn ní? Àwọn kan wà tẹ́ pé nǹkan míì là ń jẹ́ ẹ o. Wọ́n ti bá Sátánì múlẹ̀, wọ́n ti bá Sátánì jẹun, wọ́n ti di nǹkan míì. Bẹ́ẹ̀ wẹ́ ó ní kìnìún bú ramúramù, ó wọ ẹni tí ó pa jẹ, àwọn tó fẹ́ pààyàn jẹ láyé, àwọn tó fẹ́ gbé ògo mi. Ó porúkọ Jésù, àná ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn mọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ kó porúkọ, ẹ má wò mí ràn mọ́, má jẹ́ ń bá ilé lọ mọ́, má jẹ́ ń bá ilé kú. Ìgbọ̀ ọ̀tún kó yí padà fún mi. Ó yá, ìgbọ̀ ọ̀tún kó dé bá mi ní orúkọ Jésù. Ìgbọ̀ ọ̀tún kó dé bá ayé mi. Ìgbà ìkorò kó fi ayé mi lẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn mọ́ o. Ẹ má wo ayé àwọn ọmọ mi ràn mọ́. Ó dẹ̀ kan ṣeré láyé, ó dẹ̀ kan pọ̀ sí i, ó dẹ̀ kan ní ìbùkún, ó dẹ̀ àmúdùnú ni ká jẹ́ lórí ayé mi. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ má wo ìrìn àjò mi ràn mọ́, ẹ dìde fún mi. Orúkọ Jésù, Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, àní kò gbàdúrà sẹ́ pé kí ogun ọ̀run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ìrìn àjò mi. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn mọ́ o. Ó yẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Kẹ́ ẹ lànà àbáyọ jáde ní orúkọ Jésù. Kẹ́ ẹ lànà àbáyọ jáde. Àwọn Ọlọ́run, gbàdúrà. Kẹ́ ẹ lànà àbáyọ jáde. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn mọ́ ní orúkọ Jésù. Ó yẹ lànà àbáyọ jáde ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wo iṣẹ́ mi ràn mọ́. Ó yẹ lànà àbáyọ jáde ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ ńlá orúkọ Jésù, kí ogun ọ̀run kó má wò ó ràn mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wo iṣẹ́ mi ràn mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wo ìrìn àjò mi ràn mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wo ayé mi ràn mọ́ ní orúkọ Jésù. Ó yẹ lànà àbáyọ jáde. Ọ̀nà àbáyọ ńlá ètò múnú mi dùn. Ọ̀nà àbáyọ ńlá ètò múnú mi dùn. Ọ̀nà àbáyọ ńlá ètò yí ayé mi padà. Ọ̀nà àbáyọ ńlá ní orúkọ Jésù ètò mú mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ lànà àbáyọ jáde fún ayé mi. Ó yẹ là, ó yẹ là, ó yẹ là, ó yẹ là ní oṣù yìí. Ó yẹ là ní ọdún yìí. Ó yẹ là lórí ọmọ. Ó yẹ là lórí ọkọ. Ó yẹ là ní ìrìnàjò mi. Ó yẹ là. Ọlọ́run, gbàdúrà pé kí ogun ọ̀run kó má wù ọ́ rán mọ́. Olùgbèjà ọ̀run kó gbèjà rẹ̀. Rakatali zakadawa. Olùgbèjà ọ̀run, ẹ gbèjà mi. Ó yẹ gbèjà mi, kẹ́ ẹ jà fún mi. Ẹ gbèjà mi, kẹ́ ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ gbèjà mi, kẹ́ ẹ lànà àbáyọ. Ẹ gbèjà mi, kẹ́ dàbùkúlù mi. Gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ má wò mí ràn mọ́. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pe orúkọ Jésù, ìjà yìí mi lè dájà. Bí ẹni pé ẹ gbé gbogbo àmọ́ Ọlọ́run ọ̀ torí pé ẹ̀yin tẹ̀ ń dojúkọ, gbogbo agbára tó ń dojúkọ mi, ó sọ fún ẹ. Ó nítorí pé àwọn tó ń dojúkọ, ó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé nǹkan ń dojúkọ èèyàn. Orúkọ Jésù, gbogbo ipá àti agbára tó ń dojúkọ iṣẹ́ mi, ètí ń dojúkọ iṣẹ́ mi, ètí ń dojúkọ ìrìn àjò mi, gbogbo ipá náà àti agbára tí ń dojúkọ mi, ọ̀pọ̀lọpọ̀ lójú oorun ló ti láti dojúkọ, ànàbàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ó bá ti dáwọ́ lé ohun rere ni wọ́n jẹ́ kí ohun rere tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ wọn á fẹ́ lọ, wọn ní o ò lè lọ. Ó porúkọ Jésù, gbogbo tó ń dojúkọ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi. Ó yẹ gbé ogun náà mi. Ogun tí ń dojúkọ iṣẹ́ mi, ogun tó ń da tó agbá tí ń da ojú kọ iṣẹ́ mi, tí ń da ojú kọ ìrìn àjò mi o, tó ò fẹ́ kí ògo kó bú jáde. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ dájú kọ ojú ogun mi, ẹ gbàdúrà orúkọ Jésù. Gbàdúrà kọ́lọ́n kó da ojú kọ ogun rẹ lónìí. Ogun àmúbọ́ lórí ayé rẹ, ogun àṣetì lórí iṣẹ́ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ dojúkọ, ẹ dojúkọ, ẹ dojúkọ ogun mi lónìí ní orúkọ kẹ́ gbé ogun náà mì. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n róore tọ́ka sí láyé. Olúwa, jẹ́ kí n róore tọ́ka sí nínú àdúrà eléyìí. Oṣù kẹjọ rèé, ọdún yìí tuntun ń lọ. Gbogbo agbára tó ń fa àkókò ṣòfò lórí ayé mi, ọdún yìí tuntun ń lọ o. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ọdún àtúparí, àtúmọ̀ọ́dún tó ń bọ̀. Gbogbo agbára tó ń fi àkókò ṣòfò lórí ayé mi, agbára náà kò ṣègbé, agbára náà kò gbiná, agbára náà kò sọnù. Ẹ ká gbàdúrà, ọdún yìí tuntun lọ. Ọlọ́run, ọdún yìí ò gbọdọ̀ tún bọ́, ọdún yìí ò gbọdọ̀ tún sọnù, ọdún yìí ò gbọdọ̀ bọ́, ọdún yìí ò gbọdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. Ire gbogbo tó ti ṣètò fún mi ní ọdún yìí, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire gbogbo tó ti ṣètò fún ayé mi, ire náà kó wá. Ire gbogbo tó ti ṣètò fún mi, ìwọ ire náà kó wọlé wá. Ire ìbùkún, ire ògo, ire àṣeyọrí, ire ẹwà, lórúkọ Jésù, kó wá kíákíá kíákíá kíákíá, kó wá kíákíá kíákíá lórí iṣẹ́ mi, kó wá kíákíá kíá lórí ayé àwọn ọmọ mi, kó wá kíákíá ní ìrìn àjò mi. Ire gbogbo tí o ti ṣètò fún mi, ire gbogbo tó ti nínú ìpinnu fún ayé mi, wọn ní Ọlọ́run ní ètò fún ọ, ètò tó ní ìgbẹ̀yìn tó dára. Ire gbogbo tó ti ṣètò fún mi, mo gbàdúrà, mo gbàdúrà, kó wá kíákíá kíákíá. Ire gbogbo yá wọlé wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Rágàbà wò sàtàlẹ́ bò orúkọ Jésù, ire náà kó wọlé wá. Ó yá, kó wọlé wá. Ó Ó yá kó wọlé wá, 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 ó yá kó wọlé wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo wọ fẹ́ ká gbàdúrà sí, gbogbo tó ń dí ẹnu ọ̀nà ire mi lọ́wọ́, gbogbo ń táyé kó sí ẹnu ọ̀nà ire mi, bẹ́ẹ̀ pé ilẹ̀kùn ni àwọn àrípọ̀ wọn rí pé lẹ́nu ilẹ̀kùn yẹn, bẹ́ẹ̀ pé wọ́n kó àwọn bọ́ọ̀sì sẹ́nu ilẹ̀kùn yẹn. Hallelujah. Ẹnu ọ̀nà ni àbáwọlé tí ò bá já, àbáwọlé tí ò bá sí nǹkan tó di lọ́wọ́, èèyàn wọlé. Ṣùgbọ́n tí àbáwọlé bá wà tẹ́ pé àti wọlé èèyàn lè wọbẹ̀, àti jáde èèyàn lè jáde, ẹ pé ìdíwọ́ àti ìdènà nìyẹn. Ó porúkọ Jésù. Ohun tí ayé kó sí ẹnu ọ̀nà ire mi èyí tí ń dí mi lọ́wọ́, ohun tí ayé kó sí ẹnu ọ̀nà ògo mi èyí tí ayé ń dí mi lọ́wọ́, gbogbo ẹrù, gbogbo ẹrù tí ayé gbé sí ẹnu ọ̀nà àṣeyọrí mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yá, ẹ gbé kúrò lónìí. Lórúkọ Jésù, ó yá, ẹ gbé kúrò lónìí. Ó yá, ẹ gbé kúrò lónìí. Ó yá, ẹ gbé kúrò lónìí. Ní orúkọ Jésù, ẹ gbé kúrò lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé gbé sí ẹnu ọ̀nà ayé mi, ní orúkọ Jésù, ó yá, ẹ gbé kúrò. Ohun tí ayé gbé sí ẹnu ọ̀nà ògo mi, ní orúkọ Jésù, ó yá, ẹ gbé kúrò. Ohun tí ayé gbé sí ẹnu ọ̀nà iṣẹ́ mi, lórúkọ Jésù, ó yá, ẹ gbé kúrò. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbé kúrò. Ohun tí ayé gbé sí ẹnu ọ̀nà rẹ, ní orúkọ Jésù, Olúwa gbé kúrò. Ohun tí ayé gbé sí ẹnu ọ̀nà ògo mi, ní èyí tó ń dí ayé mi lọ́wọ́, èyí tó ń dí iṣẹ́ mi lọ́wọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ilé ní ìránṣẹ́ Ọlọ́run wà pẹ̀lú wa láti jẹ́ alábùkún fún wa. Hallelujah. So mo fẹ́ kí ká ṣe ọkàn pa láti ìlú ọba. Hallelujah. So fún àkókò láti jẹ́ tó wà níbí láti jẹ́ alábùkún fún wa. And I think most of the on Facebook, it's on Facebook, I think, and also preach all over the world. Hallelujah. From Triumphant Transparent Church from England. Hallelujah. Lẹ́ni ẹ jẹ́ ká welcome Pastor Dami Timothy. Hallelujah.
Hallelujah. Ọmọ ìgbàlà ké hallelujah. Mo ní ìdánilójú pé Ọlọ́run á bá ẹ pàdé lónìí. Gbogbo àdúrà rẹ ni yóò gbà. Ọ̀tá tó mọ̀ pé òun bọ̀ nílé Ọlọ́run, tó bá rí ẹ padà, yóò rí àmì Ọlọ́run ní ayé rẹ. O ò ní táwọ́ ná, o ò ní tàràkà, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe. Gbogbo ogun tí ń ja ayé, tó ń ja ilé ayé rẹ, gbogbo wọn Olúwa ti bì wó. Jésù ti gbọ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Hallelujah o. Hallelujah o. Hallelujah o. Hallelujah o. Tó bá ní Bíbélì rẹ lọ́wọ́, wá ṣí Bíbélì rẹ sí ìwé Àìsáyà orí 41, 41 ló ń jẹ́ bẹ́ẹ̀. Ogún méjì yà ó lé kan, 41. A máa kà láti ẹsẹ̀ 10. Ṣé o ti rí Àìsáyà nínú Báìbù tiẹ̀? Àìsáyà wà ń bẹ̀ o. Ó wà nù tèmi, mi ò mọ̀ bóyá ó wà nù tiẹ̀ o. Praise God. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ kà yìí? Ọ̀rọ̀ tí Ọlọ́run fi sí mi lọ́kàn fún yín ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run Elédùmarè tó mú ẹ wá síbí láàárọ̀ láti wá gbàdúrà, ó máa ṣe tiẹ̀ láṣẹ pé ò ní padà lọlé bó ṣe wá. Jẹ́ kí àmì rẹ kó rinlẹ̀. Gbogbo nǹkan tó ní láyà tó gbé wá sí iwájú Ọlọ́run lénìí, Olúwa yóò ṣe pátápátá. Olúwa ò ní ṣe láàbọ̀. Mo ní Olúwa ò ní ṣe láàbọ̀. Lódìdí ni Ọlọ́run máa ṣe.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ìwé Àìsáyà orí 41 láti ẹsẹ̀ 10. Ó ní ìwọ má bẹ̀rù, sọ pé mi ò ní bẹ̀rù mọ́. Torí pé Olúwa ti sọ pé, sọ bẹ́ẹ̀, torí pé Olúwa ti sọ pé kémi ó má bẹ̀rù, kò sí ẹ̀rù lọ́rọ̀ mi mọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ó ní ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi ò fún ọ ní okun. Ah, okun pípé ti wọ agbára, ó ti wọlé ayé rẹ lónìí. Ó ní nítòótọ́ èmi ò ràn ọ́ lọ́wọ́. Ah, Olúwa ti ràn ẹ́ lọ́wọ́ lónìí. Ó ní nítòótọ́ èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ẹ sókè. Olúwa ti gbé ẹ sókè lónìí. Wàá gbọ́ nǹkan tí Bíbélì sọ. Ó ní kíyèsí ní orí 11. Kíyèsí, gbogbo àwọn tó ń bínú sí ọ ni ojú ó tì pátápátá. Oh my God. Ó ní wọn ó sì dààmú, wọn ó dàbí asán. Àwọn tó sì ń bá ọjà yóò ṣègbé. Àmì rẹ̀ ò rinlẹ̀. Tí wọ́n bá mọ̀ pé Ọlọ́run ń bá ẹ sọ̀rọ̀, jẹ́ kí àmì rẹ̀ kó rinlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Mọ̀ gbọ́ n tó sọ ní ẹsẹ̀ 12. Ó ní ìwọ ó wá wọn, ìwọ kì yóò sì rí wọn. Káì, gbogbo àwọn tó ń bá ìjà, Olúwa sọ pé ìwọ ó wá wọn, ò ní rí wọn. Ó ní àwọn tí ó bá ọjà, àwọn tó ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí. Ó ní wọn ó dàbí asán àwọn àti ohun tí kò sí, ohun tí ò sí, ohun tí ò sí, ohun tó ò ní rí mọ́. Bẹ́ẹ̀ ló ti rí lórúkọ Jésù. Ó ní ní ẹsẹ̀ 13, ó ní nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ò wí fún ọ pé má bẹ̀rù, èmi ó ràn ẹ́ lọ́wọ́. Ó ní má bẹ̀rù, èmi ó ràn ẹ́ lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ti dé bá ẹ. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún iṣẹ́ rí, tí Ọlọ́run bá wà pẹ̀lú yẹn, kò sí ẹnikẹ́ni tó lè gbógun tì yàn. Bíbélì sọ pé tí Ọlọ́run bá jà fún mi, kò sí ẹni tó lè borí mi. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ pé kò sí ẹni tó lè borí yín torí pé Ọlọ́run wà pẹ̀lú yín. Gbogbo ogun ọ̀tá nínú ayé yín ó ti di bí ó ti wọlẹ̀ lórúkọ Jésù. So ní àkókò wọ̀nyí, a wá lo àwọn Bíbélì, ẹsẹ̀ Bíbélì tí mo kà fún wa láti máa gbàdúrà. You see, Pastor Dami kọ́ ló kọ síbẹ̀ o, Ọlọ́run ló kọ. Ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu Ọlọ́run, ó ti di múmúṣẹ, ó ti dòfin. Òfin ilé ayé rẹ ni pé gbogbo àwọn ọ̀tá tó ń bẹ ẹ jà, gbogbo wọn ni wọ́n á wọlẹ̀ pátápátá. Olúwa sọ pé wọ́n di asán, wo ò sì ní rí wọn mọ́. Bó ṣe máa rí nínú ayé rẹ nìyẹn. Àní bó ṣe máa rí nínú ayé rẹ nìyẹn. Wà wá pariwo Jésù, wà ní ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wà ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jehovah Bàbá, gbogbo ìrànlọ́wọ́ tí o ti pèsè sílẹ̀ fún mi, Olúwa jọ̀ọ́ jẹ́ kó wá sínú ayé mi. Wá máa gbàdúrà bẹ́ẹ̀, Ọlọ́run, gbogbo ìrànlọ́wọ́ náà, wá pariwo ní orúkọ Jésù. Ah, ìpèsè ìrànlọ́wọ́ ti bẹ́ẹ̀ lónìí. Olúwa, gbogbo ìpèsè ìrànlọ́wọ́ tí o ti pèsè fún mi, Ọlọ́run, wá jẹ́ kí ó wá mi rí. Olúwa, gbogbo àwọn tó o ti pèsè sílẹ̀ láti ràn mí lọ́wọ́, Olúwa jọ̀ọ́ wá jẹ́ kán wá mi rí, wá jẹ́ kí n rí wọn. Olúwa, má jẹ́ kí n pàdánù wọn. Olúwa, má jẹ́ kí n pàdánù wọn. Àwọn tí ó ran ìyàwó mi lọ́wọ́, àwọn tí ó ran ọmọ mi lọ́wọ́, àwọn tí ó ran ọkọ mi lọ́wọ́, Olúwa, má jẹ́ kí n pàdánù wọn. Gbogbo ibi tí wọ́n bá wà nínú ayé, Olúwa jọ̀ọ́ wá rán wọn sí mi, wá jẹ́ kí n pàdé wọn. Olúwa, jẹ́ kí n pàdé wọn. Olúwa, jẹ́ kí n pàdé wọn. Wá máa gbàdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ nínú ètò ìṣúná owó mi. Olúwa, ràn mí lọ́wọ́ nínú iṣẹ́ mi. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, nínú ìgbésí ayé ìgbésí ayé ìyàwó mi, Olúwa wá ràn mí lọ́wọ́. Nínú ìgbéyàwó mi rádà, Olúwa wá ràn mí lọ́wọ́. Nínú iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa wá ràn mí lọ́wọ́.
Lọ́wọ́ nínú ìgbésí ayé onígbàgbọ́ mi, Olúwa wá ràn mí lọ́wọ́, wá jẹ́ kí ìrànwọ́ rẹ ó dìde fún mi. Olúwa, má wò mí níran. Olúwa, ràn mí lọ́wọ́ lágbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Gbàdúrà kólúwa ràn ẹ́ lọ́wọ́. Níbo ni ìwọ ti ń fẹ́ ràn lọ́wọ́? Olúwa, ràn mí lọ́wọ́. Wá máa sọ fún Ọlọ́run, máa sọ fún Ọlọ́run. Ibi tó o bá ti ń fẹ́ ìrànlọ́wọ́, bí o mọ ibi tí wọ́n ti ń fẹ́ ìrànlọ́wọ́ bá yá nínú àgọ́ ara rẹ̀, o fẹ́ kí Ọlọ́run ó ràn ẹ́ lọ́wọ́, o fẹ́ ìwòsàn pípé. Olúwa, jọ̀ọ́, wá rán ìwòsàn pípé sí àgọ́ ara mi ní orúkọ Jésù. Ìwòsàn pípé, wá rán sí àgọ́ ara mi. Olúwa, ràn mí lọ́wọ́. Jésù, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Jésù, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Olúwa wa. Jẹ́ kí àmín rẹ kó rin ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wá gbọ́ nǹkan tí Báìbù sọ. Ó ní, ìwọ má bẹ̀rù, mo wà pẹ̀lú rẹ. Wá wá sọ fún Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé mi tó ń mú mi bẹ̀rù, Olúwa, wá bá mi mú kúrò. Ah, you see, ẹ̀rù yìí tá à ń sọ yìí, ẹ̀rù ní ìránṣẹ́ èṣù. Èṣù máa ń lu ẹ̀rù láti kó bá ọmọ Ọlọ́run. Tó bá ti rí i pé o ti ń bẹ̀rù báyìí, gbogbo nǹkan tó yẹ kó wá sínú ayé rẹ, ó wá máa tì dànù. Ẹ̀rù máa ń tì dànù. Wà wá sọ pé, Ọlọ́run, gbogbo nǹkan tó ń bà mí lẹ́rù, Olúwa, wá mú kúrò láyé mi. Olúwa, wá ṣe láṣepé fún mi. Olúwa Ọlọ́run Elédùmarè, Olúwa, ogun ẹ̀rù kò ní bá mi mọ́. Ah, ẹ̀rù ló ń jẹ́ káwọn èèyàn ó lọ sípasẹ̀ ìparun. Olúwa, ìparun ò sí láyé mi mọ́. Olúwa, wá mú ẹ̀rù kúrò nínú ayé mi. Ẹ̀rù tí ń bà mí lórí ọkọ, ẹ̀rù tí ń bà mí lórí aya, ẹ̀rù tí ń bà mí lórí ìṣúná owó, ẹ̀rù tí ń bà mí lórí ìgbéyàwó, ẹ̀rù tí ń bà mí lórí ìwòsàn àgọ́ ara mi. Olúwa, jọ̀ọ́ wá gbé kúrò wá. Olúwa, Olúwa, ẹ̀rù ò ní bà mí mọ́. Olúwa sọ pé ọkàn líle ni Ọlọ́run fún mi. Olúwa ti yọ ẹ̀rù kúrò nínú ayé mi. Ogun ẹ̀rù, Olúwa, yọ kúrò wá ní orúkọ Jésù, yọ kúrò wá. Jẹ́ kó máa gbàdúrà, máa gbàdúrà. Ah, látòní lọ mi ò fòyà mọ́. Látòní lọ mi ò bẹ̀rù mọ́. Látòní lọ mi ò bẹ̀rù. Èṣù ti pòfo. Èṣù pòfo nínú ayé mi. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Èṣù pòfo. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Ooo, Olúwa sọ pé torí èmi ni Ọlọ́run rẹ. Olúwa, jẹ́ kí ayé mọ̀ pé ìwọ lọ́lọ́run mi. Ah, yanu rẹ kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ayé mọ̀ pé ìwọ lọ́lọ́run mi. Jẹ́ kí àwọn ọ̀tá ó mọ̀ pé ìwọ lọ́lọ́run mi. Jẹ́ kí àwọn èèyàn ó mọ̀ pé ìwọ ló bá mi ṣe ìhà. Ìwọ lọ́lọ́gbọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀, tí ń yọmọ ẹ̀ nínú ọ̀fìn ayé. Olúwa, jọ̀ọ́, Olúwa, wá gbà mí. Ìwọ lẹ́lẹ́tí gbọ́ọ̀là tí gbàròyé ọmọ aláré. Olúwa, wá gbàròyé mi. Ìwọ lọ́ba tí gbanú omi kọjá tí ìfarakun mi. Olúwa Ọlọ́run Ẹlẹ́dùmarè, má jẹ́ kó mi ayé ó ta bá mi. Ọlọ́run, wá gbà mí. Ah, Olúwa, Olúwa, ìwọ lòkèlè gbòǹgbò tí ò ṣe é gbé mi fojú àtàjẹ́. Ọlọ́run, inú rẹ mo wà. Má jẹ́ káwọn ẹni ayé, ẹni bí ayé ó gbé mi mi. Olúwa, wá wà pẹ̀lú mi. Olúwa, wá ṣe mí lógo. Olúwa, wá ṣe mí lógo. Olúwa, wá ṣàánú fún mi. Olúwa, wá ṣàánú fún mi. Ìfòyà ti lọ. Ìfòyà ò sí lọ́rọ̀ mi mọ́. Ìbẹ̀rù ò sí lọ́rọ̀ mi mọ́. Yanu kí o gbàdúrà. Àwọn áńgẹ́lì wà níbí láti gbé àdúrà rẹ lọ sọ́nà ọ̀run. Kọ́mọ gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Yanu kó gbàdúrà. Má dákẹ́, má dákẹ́ àdúrà, má dákẹ́. Máa sọ fọlọ́run gbogbo bí tí ẹ̀rù ti ń bà ọ́, gbogbo lórí aya, lórí ọmọ, lórí ọkọ, gbogbo ẹ̀rù, ẹ̀rù níbi iṣẹ́, ẹ̀rù nígbà tó ń wa mọ́tò, ẹ̀rù kú òjijì. Máa gbàdúrà, Ọlọ́run, mú kúrò nínú ayé mi. Mi ò bẹ̀rù mọ́ torí pé o wà pẹ̀lú mi. Ó Olúwa, Olúwa, wá gbà mí. Ó Olúwa, gbà mí. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo pa láṣẹ fún ẹ pé gbogbo ogun ìbẹ̀rù ó ti ṣẹ́ nínú ayé rẹ. Ò ní fòyà mọ́, ò ní bẹ̀rù mọ́. Àwọn ẹlòmíì, ẹ̀rù tí máa ń bà wọ́n torí pé nǹkan kan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ̀rù ọ̀wà máa bà wọ́n kó má ṣẹlẹ̀ mọ́.
Gbogbo ogun tó ti jẹ́ tẹ́lẹ̀ kò ní gbérí mọ́. Gbogbo ọwọ́ èṣù nínú ayé rẹ, á pa wọ́n run lórúkọ Jésù. Ẹ bí ọ̀tá bá ń dìde tí wọ́n ń gbógun, orí wọn lógun yẹn ó dà sí lórúkọ Jésù. Ẹ àwọn èèyàn búburú tí wọ́n ń bẹ́ ẹ jẹ, tán ń bẹ́ ẹ mu, tán dàbí kòkòrò àfòmọ́ nínú ayé rẹ, Olúwa gé wọn dànù lónìí. Mo ní Olúwa gé wọn dànù lónìí. Gbogbo ogun tó ń gbérí ní kọ̀kọ̀, gbogbo àwọn tó ń gbénú òkùnkùn ta ọfà tó mọ̀, ọfà wọn yóò máa padà sọ́dọ̀ wọn. Àní ní orúkọ Jésù, yóò máa padà sọ́dọ̀ wọn. You see, àwọn ẹni bí ayé wọn burú, wọ́n sá pamọ́ síbi ìkọ̀kọ̀ báyìí. Níbi ìkọ̀kọ̀ wọ́n mọ̀ tàfà. Wọ́n wà wá sílé rẹ, wọ́n mọ̀ bẹ́ẹ̀ jẹun, wọ́n mọ̀ bẹ́ẹ̀ mu. Wọ́n mọ̀ sọ pé, "Ah, a wà lẹ́yìn rẹ, mọ̀ jó lọ, mò ń wè yẹn." Ah, gbogbo àwọn ọ̀tá tí tó ń fojú hàn bí ọ̀rẹ́, Olúwa bá wọn gbé wọn ṣe. Ah, àmì rí òrin lẹ́sẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ fún ẹ. Jésù Olúwa wa. Ó tún wá sọ nínú ibi tá a kà yẹn. Ó ní àwọn tó ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí mọ́. Àwọn tó ń bẹ́ ẹ jagun, wọn á dàbí asán àti ohun tí ò sí mọ́. Ṣé tí wọ́n bá sọ pé nǹkan kan dàbí asán, ó dàbí ó fi hàn pé kò já mọ́ nǹkan kan. Ìyẹn sọ pé gbogbo ogun téṣù fẹ́ máa bá ẹ jà, gbogbo ọfà téṣù ń ta, ìbọn tí wọ́n ń ta, ó ti dàbí asán. Ó dàbí asán, ó túmọ̀ sí pé kò ní ràn ẹ́ mọ́. You see, àwọn èṣù burú o. Nígbà míì ẹlòmíì ó sùn, wọ́n sì ta lọ́fà ní ojú oorun. Tó bá jí báyìí, yóò wá rí pé ibìkan dùn òun. Ọlọ́run á jẹ́ kí àwọn tó ń bẹ jà dàbí asán. Wọ́n á dàbí ohun tí kò sí mọ́. Ó ti ṣẹlẹ̀ lórúkọ Jésù. Now, wàá wá máa gbàdúrà, Olúwa, gbogbo ọ̀tá tó ń bá mi jà, jẹ́ kán dàbí asán. Olúwa, ní orúkọ Jésù, jẹ́ kán dàbí ohun tí ò sí mọ́. Gbogbo agbára tí wọ́n ń sà, gbogbo ogun tí wọ́n ń jà, Olúwa, jẹ́ kó dasán. Má jẹ́ kó mú mi. Ogun tí wọ́n ti ń jà nínú ètò ìṣúná owó mi tí ò jẹ́ kí n rówó ná, tó wá jẹ́ pé mo wá ń ṣiṣẹ́ bí erin, mò ń jẹ̀jẹ̀ lírí. Ọlọ́run Elédùmarè, Olúwa, jẹ́ kó dàbí asán. Ah, ìwọ ò mọ̀ pé èṣù ṣòro. Ìgbà míì tó bá ríra rẹ tó tíwà tọkọ rẹ ń jà, kì í ṣe pé ẹ fẹ́ jà, èṣù ló wà ń bẹ̀. Ẹ tó bá ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ̀ lírí, èṣù ló wà ń bẹ̀. Wàá máa gbàdúrà, Olúwa, jẹ́ kó dàbí asán. Olúwa, jẹ́ kó dàbí asán. Olúwa, jẹ́ kó dàbí asán. Gbogbo egun èṣù, gbogbo egun kẹ́ni má mà ní, gbogbo ogun alẹ́ni má amẹ́lẹ́yìn má padà, ogun bó bá ọ pa, bó bọ́ bù lẹ́sẹ̀, Olúwa jọ̀ọ́, jẹ́ kó dàbí asán lórúkọ Jésù. Kó dàbí asán. Olúwa Jésù, tó dàbí asán. Orúkọ Jésù, kó dàbí asán. Ní orúkọ Jésù, kó dàbí asán. Ah, àwọn ogun má padà, alẹ́ni má padà lẹ́yìn ẹni. Ah, Ọlọ́run wá fojú wọn hàn, jẹ́ kó dàbí asán o Jésù. Ee, gbàdúrà, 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 gbàdúrà. Olúwa, jẹ́ kó dàbí asán o. Ó Olúwa o, Olúwa o, Olúwa o. Ee, yakabababa hashika imbreka tuso toyegelebaro imbreketa sita ya da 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 imbreketa site ye de lepro onde gegebosha bato sete ye gelianda da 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 ibreka potosotia. Ó dàbí asán lónìí. Lekrekete pere manananana ikrekete site yegelia lalabalalaba leke sekelia dalabaka site kelia dadaba lekeke site lelelia lalabalabala yeke site yegelia dadabaka site labroko suto yegalia dadabarabaraba oleke kosoto yegelia dadaba hashiga ye lebrakalia dadabaka site lekeriaga labahosha. Jésù Olúwa wa. A sì Bíbélì wá sí Jeremáyà orí 20. Orí 20. A máa kà láti ẹsẹ̀ 11.
Ọ̀rọ̀ Olúwa sọ pé, that is Jeremiah chapter 20 verse number 11. Ọ̀rọ̀ Olúwa sọ pé, ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù. Nítorí náà àwọn tí ń ṣe inú níbíni sí mi yóò ṣubú. Ah, mo rò pé wàá sàmì níbẹ̀ yẹn ni. Ó ní wọn kì yóò lè borí. Ojú yóò fi wọ́n, àmì ojú yóò tì wọ́n gidigidi. Nítorí pé wọn kì yóò ṣe rere. Ah, kàgádà síta yàdàdàbà, ọ̀rọ̀ Ọlọ́run rèé o. A kì yóò gbàgbé ìtìjú wọn láéláé. That is, their shame will never be forgotten. Ah, a kì yóò gbàgbé ìtìjú wọn láéláé. Ó wá sọ ní ẹsẹ̀ 12, ó ní Olúwa àwọn ọmọ ogun, ìwọ tí ń dán olódodo wò, ìwọ sì rí inú àti ọkàn. Èmi ò rí ẹ̀san rẹ lára wọn, nítorí mo ti fi ọ̀ràn mi lé ọ lọ́wọ́. Wà wá fi ọ̀ràn rẹ lé Ọlọ́run lọ́wọ́ lẹ́ni o. Ọ̀ràn rẹ wàá fi lọ́lọ́run lọ́wọ́. Olúwa sọ pé ojú ó tì wọ́n, ìtìjú wọn ò ní gbọ́n, àní gbàgbé ìtìjú wọn láláì. Olúwa wá sọ pé Ọlọ́run Elédùmarè, Olúwa, gbogbo ọ̀rọ̀ mi mo fi lé ẹ lọ́wọ́. Jẹ́ kí ojú kó ti ọ̀tá nínú ayé mi. Ẹ gbàdúrà. Kọ Jésù, kọ Jésù, ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run Elédùmarè. Ah! Yegedede kraposata yadadada. Imbrekele paropete site yadada. Igre kato site. Reka rokosuto yedes. Imbre kapota sute yadadasha. Barumi katatikre kaliga. Ge pora patiseteye. In the name of Jesus. Olúwa Ọlọ́run Elédùmarè. Ah, òkè pàtó sete yedede bekisha. Ah, gbàdúrà, Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Olúwa jẹ́ kí ojú ó ti ọ̀tá alẹ́ ní má dẹ̀yìn. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó tójú ó tì wọ́n. Rega posi kẹyẹlẹga tó prehende gasita. Ere krekele gatu sotokelianda bahosha. Ìgrékele bekisa tayada. Olúwa, ojú ti tì wọ́n. Olúwa jẹ́ kí ojú ó ti ọ̀tá. Olúwa gbèjà mi jà fún mi ní jàjà. Olúwa wá wá pẹ̀lú àgbà pẹ̀lú mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ n rí gbàlà rẹ̀. Má jẹ́ kọ́tà ó gbé mi gbìn lóòyẹ̀. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa o, Olúwa o, képe, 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 képe. Olùgbèjà ni, abániṣe ni, olùdáǹdè ni, olùgbàlà ni. Òun ni ògbéni níjà kẹ́rù ó bo níjà. Ah, képe Jésù, képe Jésù o. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Ooo, àkókò ayọ̀ mi la pè é, jẹ́ kí ayọ̀ rẹ kó dé. Olúwa jẹ́ kí ayọ̀ mi kó dé, má jẹ́ kó tẹ̀ ọ́ rẹ́yìn mi. Olúwa wá ṣàánú fún mi. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà. Wọ́n ní ẹ̀yin lògiri àlàpà tí kò ṣeé kọlù fẹ́ níbi ayé gbogbo. Olúwa wá jẹ́ ògiri mi. Má jẹ́ kárárí ó lè kọlù mi. Olúwa wá wà pẹ̀lú mi. Olúwa pẹ̀lú mi, wà pẹ̀lú mi. Jésù Olúwa wa. Ó ti rí bẹ́ẹ̀ fún ẹ. Olúwa ti gbèjà ẹ jà. Ọwọ́ ọ̀tá ò ní bá ẹ mọ́. Gbogbo agídí ọ̀tá yóò máa dà lé wọn lórí ni. Gbogbo ìwà búburú tí wọ́n wù lẹ́yìn sí ẹ, orí wọn ló máa dà lé. Gbogbo ìwà ká wọn yóò wà lórí ọmọ wọn, yóò wà lórí aya wọn, yóò wà lórí ọkọ wọn, yóò wà lórí iṣẹ́ wọn. Gbogbo ibi tí wọ́n ti rìn dé, tán ti mórúkọ ẹ dé pé kán lè ba tiẹ̀ jẹ́, orí wọn ló máa dà lé. Ayé tí ò ní bàjẹ́ o, torí pé Ọlọ́run ti tún ayé rẹ ṣe, ayé rẹ ò ní bàjẹ́. Jésù Olúwa wa. Now, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí orin Dáfídì orí 7. Orin Dáfídì orí 7. Ah, Is the morning of vengeance this morning. Gbogbo ìwà búburú ọ̀tá ló máa padà sí wọn. Ó ní jẹ́ kí ìwà búburú àwọn èèyàn búburú kó dópin. Ṣùgbọ́n mú olótìtọ́ dúró, nítorí Ọlọ́run olódodo ló ń dá, ló ṣe kí ló ṣe? Ló ń dán àyà tinú wò. Tó ń sọ tí Bíbélì sọ ni pé Olúwa ní rínú mi pé mi ò nínú bí ní sẹ́nì kankan. Ó wá sọ pé gbogbo àwọn èèyàn búburú, gbogbo wa wọn, jẹ́ kó dà lé wọn lórí, jẹ́ kó dópin. Wá wá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, wà ní Jehovah Bàbá Olúwa, gbogbo ìwà búburú ẹni búburú, jẹ́ kó dópin nínú ayé mi. Wá pé lórúkọ Jésù. Hallelujah. Ọ̀yà, pé orúkọ Jésù kò gbàdúrà rí. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ah, ìwà àwọn èèyàn búburú, jẹ́ kó dópin. Olúwa jọ̀ọ́, jẹ́ kó dópin. Olúwa, jẹ́ kó dópin. Olúwa, jẹ́ kó dópin. Gegegegegege sigeliada. Ee, jẹ́ kó dópin. Olúwa, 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 jẹ́ kó dópin o lórúkọ Jésù. Gbogbo ìwà búburú àwọn èèyàn búburú tí wọ́n fẹ́ dà lé mi lórí, Olúwa jọ̀ọ́, jẹ́ kó dópin. Ètò tí ń jà rìnrìn nínú ayé mi, Olúwa jọ̀ọ́, wá bá mi parẹ́. Olúwa, wá bá mi parẹ́. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Jésù Olúwa wa. A ka ẹsẹ̀ 11 rẹ̀, àmì 14 rádà. Ó ní kíyèsí, ó ń rọ bí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà àkà. Hey, ó sì bí èké jáde. Àwọn tó ń rọ bí ẹ̀ṣẹ̀ tán lóyún ìwà àkà, tí wọ́n ń bí èké jáde láti lè ṣe yín ní ìjàmbá, orí wọn ló dà lé lórúkọ Jésù. Ó ní ó ti wá fa ó ti wá ọ̀fìn, ó gbẹ. Ọ̀fìn is like a grave. Ó ti wá ọ̀fìn, ó gbẹ, ó ti ń gbé ọ̀fìn, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ó sọ pé gbogbo ihò tó ń gbẹ́, gbogbo ọ̀fìn tó ń gbẹ́ yẹn, òun ni wọ́n máa sin síbẹ̀. Èyí tí Bíbélì ń sọ nìyẹn. Ó ní ìwà ìkà rẹ̀ yóò padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀kalẹ̀ bọ̀ sí àtàrí ara rẹ̀. Ah, Jésù Olúwa o. Èmi kí mo kọ́ o, Ọlọ́run ló kọ́ o. Ẹ wá máa ka Bíbélì yẹn kẹ́ fi gbàdúrà. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kẹ́ wá máa kà á pé Olúwa, gbogbo ìwà ìkà oníkà, ó ti padà sórí wọn. Ó ti padà sórí wọn, ó ti padà sílé ayé wọn. Àwọn tọmọ tèmi ò ní pín nínú ìkà. Aya mi ò ní pín nínú ìkà. Ọkọ mi ò ní pín nínú ìkà. Iṣẹ́ mi ò ní wà nínú ìkà. Torí pé mi ò ṣèkà, àṣà ìkà ò ní bá mi pé orúkọ Jésù. Zigabaga shita ya da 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 da. Egeso karia da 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 da. Ikrekele baruba diga sata. Ingre kaladada sita yada. Ole krekele barumanianda sate. Le krekelege site yegelia la da da da. Osikelia da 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 da. Opeke site yegele barubianda sate. Ole krakasite yega la da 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 da. Osike pando. Olúwa zekelia da da bahasike. Engaradadasa. Ingre kaposite egelia da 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 badosa. Olúwa, Olúwa, zekia lando kosite yegelia da da da. Oli agaga site yegelia da da da. Ole prekele bekusata. E le kasite yegeleba. Ore pekinso toyeda. Olúwa, Olúwa, ìwà ìkà. Eke kasita. Jẹ́ kó bọ́ sórí oníkà. Ee gàríkàtà síta yá dáadáa. Jẹ́ kí ìwà ìkà kó bọ́ sórí oníkà. Olúwa, jẹ́ kó bọ́ sórí wọn. Olúwa, Kekisete yegelianda dadadaba. Ee. Yeke sita kalia dadaba. Lekeria lalaba kaside geria lalaba karia lalaba. Lakasadaka zite yegelia dadadaba. Osike yebeto kusete ye. O leke pata. Ìwà ìkà bọ́ sórí oníkà ní orúkọ Jésù. Reke regalia dadaba kasila. Ah, lekeke lia dadaba kasika dadaba kaside. Leponga ria dadaba kasita. Imroke debosha. Hey, gapakashike lia lalaba. Leke site yedededebedebe. Olúwa, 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 jẹ́ kí ìwà ìkà kó bọ́ sórí oníkà. Olúwa, ò ti ṣe. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣe àmín lẹ́ẹ̀kan sí i.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wà wá sí Bíbélì rẹ sí Àìsáyà orí 10 ẹsẹ̀ kẹtàdínlọ́ 30, 27. Isaiah chapter 10 verse number 27. Ó ní yóò sì ṣe lé ọjọ́ náà. Ọjọ́ wo ni Ọlọ́run ń sọ? Ẹni ní ọjọ́ náà ti dòní. Ó ní yóò sì ṣe ní ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ kúrò léjìká rẹ. Gbogbo ẹrù wíwo tí wọ́n gbé lé ẹ lórí, ó ti kúrò lónìí. Ó ní àti àjàgà rẹ kúrò lọ́rùn rẹ. A ó sì bà àjàgà náà jẹ́ ní ọrùn rẹ. Wàá wá máa pariwo ló nfa, wàá gbàdúrà eléyìí o. Gbogbo ẹrù tí wọ́n ti gbé lé ọ léjìká tí ò jẹ́ kó o rìn, tí ò jẹ́ kó o débi ògo, gbogbo ẹrù tá ti gbé lé ọ lójìká tí ò jẹ́ kó o ṣe rere, gbogbo ẹrù tá ti gbé lé ẹ léjìká tó ò jẹ́ kó o rí ná, kó o rí lò, Olúwa gbé kúrò. Wá pe orúkọ Jésù, gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Hey!
Lórúkọ Jésù.
Dakadadadadabakusha. Olúwa gbé kúrò. Olúwa gbé kúrò. Ah, Olúwa, gbogbo ẹrù tán ti gbé lé mi léjìká tí ò jẹ́ kí n ṣe rere, gbogbo ẹrù ọ̀tá, Olúwa gbé kúrò. Ẹrù tán gbé lórí iṣẹ́ mi, ẹrù tán gbé lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ẹrù tán gbé lórí ìtùnú ìwó mi, ẹrù kan tán gbé lórí aya, lórí ọmọ, ẹrù tán gbé lórí ẹbí, ẹrù tán gbé lórí lílọ bíbọ̀, ẹrù tán gbé lórí àgọ́ ìwòsàn àgọ́ ara mi, Olúwa gbé kúrò. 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 Ah, Jésù, ah, Olúwa gbé kúrò gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, ẹrù òṣì, ẹrù ìfẹ́, ẹrù búburú. Olúwa gbé kúrò. Ẹrù ìkà, Olúwa gbé kúrò. Bàbá, gbé kúrò.
Lórúkọ Jésù. Olúwa gbé.
Ah, Ọmọ Jésù, gbàdúrà.
Olúwa gbé.
Ọmọ Ọlọ́run, gbàdúrà. Yanu rẹ̀.
Lórúkọ Jésù.
Yanu rẹ̀. Má jẹ́ kéṣù panu rẹ̀ dé.
Lórúkọ Jésù.
Àfi ẹnu rẹ̀ pé nǹkan tó o fẹ́ fún látọ̀dọ̀ Ọlọ́run. Má jẹ́ kéṣù ó di ẹnu rẹ̀. Yanu rẹ̀.
Olúwa gbé kúrò.
Gbogbo nǹkan tí èṣù gbélé ẹ lórí tí ò jẹ́ káyé rẹ̀ ó di nǹkan tí àwọn èèyàn ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún.
Olúwa gbé
Ah, Olúwa gbé kúrò. Ah, ẹlòmíì, ẹrù tó ti ń gbé káàkiri látijọ́ tán ti bí sí wà lórí ẹ̀, ẹrù àjàgà, Olúwa gbé kúrò.
Lórúkọ Jésù. Olúwa gbé kúrò. Lórúkọ Àmín.
Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Ẹ wo bọ́yẹ̀ ẹ kàn tí ẹ mọ nǹkan tí mò ń sọ. Ní ayé ní I can't remember the time, the date. Ìránṣẹ́ Ọlọ́run kan wá sí ibi tí mò ń gbé, àmọ́ ó wá sí UK. Ó wá wàásù, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó ń gbàdúrà, you see, ìránṣẹ́ Ọlọ́run gan náà ó ní láti máa gbàdúrà o, torí èṣù ò fẹ́ kí a ṣe rere nínú iṣẹ́ yìí. Ìgbà tó ń gbàdúrà, ó wá rí nínú ẹ̀mí pé wọ́n gbé igbá kan. Ẹni tó bá wá níbi tí mo ti wá, ó máa mọ nǹkan tí mò ń sọ. Wọ́n gbé igbá kan lé mi ní ọwọ́ tó ń jẹ́ kí n lè mú, tó ń jẹ́ kí n lè rìn bó ṣe yẹ kí n rìn. Ẹrù ayérayé, ẹrù tó máa ń fẹ̀yìn ẹyin balẹ̀, ẹrù tí ò ń jẹ́ kéèyàn rójú, tí ò ń jẹ́ kéèyàn rí lò, ẹrù tí ò ní jẹ́ kó o ṣe nǹkan tó yẹ kó o ṣe yìí. Ṣe tẹ́rù ìbá wà ń bẹ̀, gbogbo nǹkan tó yẹ kó o ṣe ò ní lè ṣe. Ẹrù ló mọ̀ gbọ́.
Ṣùgbọ́n gbà tó ní a ti gba igbá yìí kúrò lọ́wọ́ yẹn, olùṣọ́ àgùntàn, tẹ́ bá rí bí Ọlọ́run bí ṣe bẹ̀rẹ̀ sí ní ṣílẹ̀kùn ayọ̀ fún mi nígbà tí wọ́n gba ẹrù wa, wá pariwo ní, "Olúwa, àjàgà tán fi sí mi lọ́rùn tí ò jẹ́ kí n lè débi tó yẹ kí n dé, Olúwa já." Olúwa bá ń já. Olúwa bá ń já gbogbo àjàgà.
Lórúkọ Jésù, Olúwa já.
Olúwa bá ń já. Olúwa bá ń já gbogbo òǹfà, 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 òǹfà tí ń fà ẹ́ padà. Tó o bá ti fẹ́ débi rẹ, yóò fà ẹ́ padà báyìí. Òǹfà tí ń fà ẹ́ padà, Olúwa já. Olúwa já. Olúwa já. Olúwa já. Olúwa já òǹfà tó fà tọ́ta ti fi sí ọ lọ́rùn, àjàgà rẹ tí ò jẹ́ tó débi ìgbéga, tí ò jẹ́ kó débi oríire tá a fi sí ẹ lọ́rùn, Olúwa já. Ẹ̀jẹ̀ Jésù, àjíǹde Jésù, ikú Jésù, ah, Olúwa já fún mi. Olúwa jẹ́ kó já. Olúwa jẹ́ kó já. Olúwa jẹ́ kó já. Olúwa já. Olúwa já dànù. Olúwa já dànù. Olúwa já dànù.
Lórúkọ Jésù.
Gbàdúrà, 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 gbàdúrà. Olúwa já o. Olúwa já o. Ọlọ́run já dànù fún mi o. Olúwa já dànù fún mi o. Gbogbo àṣìṣe, àṣìṣe tán gbélé mi lọ́wọ́, ìwàkuwà tán gbélé mi lọ́wọ́, ee, Olúwa já. Jésù Olúwa wa.
Àmín. Jésù.
Ó ti ṣeé ṣe.
Àmín.
Olúwa ti já dànù.
Àmín.
Ìwọ ẹ jẹ́ n sọ kínní yìí, Olúwa sì fi sí mi lọ́kàn pé ká gbàdúrà yẹn sí lẹ́ẹ̀kan sí ká tó di pé a move kúrò ńbẹ̀. Now, ṣe rí tí nǹkan oríṣiríṣi nǹkan ni èṣù lè gbé léèyàn lọ́wọ́, ó lè so mọ́ èèyàn lọ́rùn téèyàn ò fi ní débi ilé ayé ẹ̀. Ẹlòmíì, ìwàkiwà ni ó kàn máa wù. Tó bá ti di pé ó kù díẹ̀ kó soríire báyìí, tíwà yẹn bá ti jáde báyìí, àjàgà burúkú ni. Ẹlòmíì báyìí, nǹkan tí ò yẹ kó sọ ló máa sọ jáde. Ah, wàá gbàdúrà, Olúwa, ohun tó kù mí kù tí ń fi débi ògo mi, ohun tó kù mí, nǹkan kankan tó kù mí kù tí ń fi débi ògo mi, Ọlọ́run, tó dàbí àjàgà ní ọrùn mi, Olúwa bá mi já. Hey, wà àdúrà rẹ tó gbà nìyẹn. Wà wá gbàdúrà ní orúkọ Jésù pé, Olúwa o, gbogbo nǹkan tó kù mí kù tí ń fi débi ògo, tí ń fi débi ìgbésókè, Olúwa Ọlọ́run Elédùmarè, Olúwa, Olúwa wá fi fún mi. Àjàgà wá já lọ́rùn mi. Jésù já. Hey, Olúwa já. Di orúkọ Jésù já. Hey, Olúwa já. Èèkè pàtàsàtà, àkókò àríyàn rẹ ti dé. Ókè gàgàgàgà sútà yàdàdàbà ìkèkèlì yàdàdàbà húṣà, àkókò ayọ̀ rẹ ti dé. Ee kàlíàndà bó ṣèkèlì yàdàdàbà ìkrékelelelebege síta, àkókò ayọ̀ rẹ ti dé o. Lepo huse kelianda dada ole keke site yegelianda daba ole kreke yenda gasute imbrekele barata sata ikreketeke site yededebo ibreka sata yadadada oh ikekelia lalalabaka site yededede lepo onse te yedededebede leke sita yadadadada inda namarasha ingrekeleleborosa ingrekelia dadadadadada. Oh, in the name of the Lord. Ike site yededebosha ingrekelianda basuta yadadada o keke dianda sate reka patunse te yedesa ikrekelianda dadadadada oh zikelianda kasite ingrekelianda dadadadadada oh sekeyebahusha. Hey, come on, gbàdúrà, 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 gbàdúrà.
Olúwa já, Olúwa já.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà tí máa àdúrà ìgbẹ̀yìn lélẹ́yìí, ẹ wàá gbà á kíkankíkan. Kí n tó gbé microphone fún ìránṣẹ́ Ọlọ́run. Ó ṣe kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá lẹ́bi. Ó ní èyí ni ogun àwọn ìránṣẹ́ Olúwa. Ṣé ìránṣẹ́ Olúwa ni ẹ́?
Kò ń ṣe àwọn wòlíì Festus nìkan ní ìránṣẹ́ Olúwa o. Ìránṣẹ́ Olúwa ni àwọn ìránṣẹ́ Olúwa àgbàlá wọn. Nítorí bí tí wọ́n fi sí, ṣùgbọ́n ìwọ náà, ìwọ àti èmi, ìránṣẹ́ Olúwa ni wá. Torí Olúwa rán wa síbí láti wá ṣe iṣẹ́ rẹ̀ ni. So ìránṣẹ́ Olúwa, ó ní láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá lé Olúwa wí. Wá sọ pé gbogbo ohun ogun ìjà tí èṣù, tí àwọn ẹni bí ayé gbogbo tí wọ́n ti ta sí ẹ ọfà, kò ní bá ẹ ní orúkọ Jésù. Yóò padà sọ́dọ̀ wọn. Nígbà tó bá wá gbàdúrà àṣà náà, wàá wá máa sọ gbogbo nǹkan tó fẹ́. Wàá máa sọ pé Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ dájú, ó sọ pé kí n béèrè nǹkan tí mo fẹ́ kí ayọ̀ mi ó lè kún. Àkókò ayọ̀ mi ní gbogbo nǹkan tó wá fẹ́, wàá wá máa béèrè. Ọ̀yá ìyanu jẹ́ ní orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ má ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù, kó ṣe bẹ́ẹ̀ nú ayé ẹ. Gbàdúrà sẹ́ lórúkọ Jésù, kó ṣe bẹ́ẹ̀ nú ayé ọmọ rẹ. Gbàdúrà lórúkọ Jésù, kó ṣe bẹ́ẹ̀ nínú àjò rẹ lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun ìjà olóró lórúkọ Jésù kó dohun ìgbàgbé lórúkọ Jésù. Ohun ìjà ọ̀tá lórí ayé mi kó dohun ìgbàgbé lórúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́ ní orúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́ lórúkọ Jésù, kọ́lọ́run kó bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, ohun ìjà ọ̀tá kó dohun ìgbàgbé. Gbogbo ipá ẹlẹ́rù kó gbé orúkọ Jésù, kó gbẹ́rù ẹ̀ ní orúkọ ẹni tó bá ro kúrò mi kó gbé ní orúkọ Jésù, mo kó gbé. Ẹni tó ro ìṣubú kò ọ́ kó gbé. Ẹni tó ro àṣetì kò ọ́ kó gbé ní orúkọ Jésù. Kẹlẹ́rù kó gbẹ́rù ẹ̀ lórí ayé rẹ sẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run látòní lọ, ìwọ ìmọ̀ ọ̀tá àti ètí ọ̀tá àtàbá ọ̀tá lórí ayé mi kó di òfo pátápátá. Ọ̀tá, ohun tó mú lórí ayé mi, òfo ni kó jẹ́. Mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù, mo pàṣẹ lónìí, ìwọ ọ̀tá ní èròǹgbà rẹ, ètò rẹ lórí ayé mi, lórúkọ Jésù kó mófo. Ọmọ Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù. Ó dá kí ọ̀tá kó mófo lórí ayé rẹ sẹ́ lórúkọ, kó mófo, kó mófo lórí iṣẹ́ rẹ. Ọ̀tá ayé mi kó mófo lórúkọ Jésù. Ọ̀tá ayé àwọn ọmọ rẹ kó mófo. Ọ̀tá ìṣerere kó mófo. Ọ̀tá ohun rere lórúkọ Jésù kó mófo ní orúkọ Jésù, kó mófo. Gbàdúrà kí ọ̀tá ayé rẹ kó mófo lónìí lórúkọ Jésù. Ọ̀tá ayé mi mófo ní orúkọ Jésù. Ọ̀tá mi kó jákulẹ̀ ní orúkọ Jésù. Ọ̀tá ayé mi kó mófo orúkọ Jésù. Ọ̀tá ayé mi kó mófo orúkọ Jésù. Ọ̀tá ayé mi kó mófo ní orúkọ Jésù. Ọ̀tá ayé mi kó mófo ní orúkọ Jésù. Ọ̀tá ayé àwọn ọmọ mi kó mófo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó àmì lórúkọ. Ó sọ fún Jésù, ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa já dànù. Olúwa tú wọn ká. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ gbà mí, ọ̀pọ̀lọpọ̀ a máa jagun àdàpọ̀ ogun yẹn le torí pé wọ́n ti fọwọ́sowọ́pọ̀ ni. Àdàbẹ̀ pé kò sí ogun yìí ò ní ṣẹ́ ohun tó pé wọ́n ti fi mọ̀ pọ̀. Gbàtí Ọlọ́run ìṣọ̀kan láì Ọlọ́run gangan ó bọ̀wọ̀ fún ìṣọ̀kan. Dáṣọ tó bá wà ní àdúrà kí ìwọ kó fo ohun ṣọ Ọlọ́run gangan tó níbi tí méjì tàbí mẹ́ta bá wà, òun á wà níbẹ̀. So Ọlọ́run gangan ìṣe ó gbà tí Ọlọ́run táwọn tán kọ́ ilé ìṣúra Bábélì, Ọlọ́run pé ó ní wọ́n wà ní ìṣọ̀kan. Ọlọ́run gangan wò wọ́n pé àwọn tó ń ṣe kínní ìṣọ̀kan lọ́wọ́ o. Ó ní kò sí nǹkan tó ń lè ṣe àbí kó ń dà mọ́ wọn rú. Ọlọ́run gangan ìgbà tó rí ìṣọ̀kan, òun wọ́n pé ah, ìṣọ̀kan àwọn èèyàn yìí máa pọ̀ gan-an, kí lára lè ṣe sí wọn o? Torí a rí pé gbogbo wọn bá ṣe nǹkan tá ń rò lọ́tún rò ó ní nǹkan tá a lè ṣe fún wọn, ó yẹ wá dà mọ́ wọn rú. Ó porúkọ Jésù, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, gbogbo èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Ìwọ tó tú ọ̀sá Samuel ká ní orúkọ Jésù, ìwọ tó fi ogun ẹ̀yìn jà àwọn ọ̀tá Ísírẹ́lì, Olúwa tú wọn ká. Ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ayé mi o, Olúwa tú wọn ká ní orúkọ Jésù. Olúwa tú wọn ká. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú wọn ká sá.
Gbàdúrà sẹ́, ogun ọ̀run tú wọn ká. Ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ayé àwọn ọmọ mi, lórí ìrìn àjò mi sẹ́, Olúwa tú wọn ká. Orúkọ Jésù sẹ́, Olúwa tú wọn ká. Ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí ìrìn àjò mi gbogbo, Olúwa tú wọn ká. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bá mi ṣe Jésù, ayé ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, ayé ń wò mí mọ́ ọ. Oní bá mi ṣe Jésù, ẹbí ń wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Oní bá mi ṣe Jésù, ọ̀rẹ́ wò mí mọ́ ọ lára sẹ́. Óyá, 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 óyá. Oní bá mi ṣe Jésù, ẹbí wò mí mọ́ ọ lára. Óyá ò mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Oní bá mi ṣe Jésù, ọ̀rẹ́ ẹ̀ wò mí mọ́ ọ lára sẹ́. Aráyé wò mí mọ́. Oní bá mi ṣe Jésù, ọ̀rẹ́ mi mọ́ ọ lára. Ooo, Olúwa fògo hàn sẹ́. Oní bá mi ṣe Jésù, ọ̀rẹ́ wò mí mọ́ ọ lára bàbá. Ee Jésù, aráyé wò mí. Ó yá, mo ní bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́. Ó ní aráyé wò mí mọ́ ọ lára o. Ó yá, ó yá, ó yá, ó yá, aráyé wò mí mọ́ ọ lára o. Onẹ́bí wò mí mọ́ ọ lára sẹ́. Ó ní ọ̀rẹ́ wò mí mọ́ ọ lára o. Ó yá, ó yá, ó yá, aráyé wò mí mọ́ ọ lára o. Ó yá, lórúkọ Jésù, aráyé wò mí mọ́ ọ lára. Aráyé wò mí mọ́ lára. Ó pọ orúkọ Jésù. Jẹ́ kí ohun ògo kó ṣẹ lórí ayé mi. Jẹ́ kí ohun ògo kó ṣẹ lórí ayé mi ṣẹ. Ohun tí ayé mi ń fẹ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún un. Ohun tí ọkàn mi ń gbà ládùúà, Olúwa dá mi lóhùn. Àkókò ayọ̀ mi kó dé. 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 Àkókò ayé àwọn ọmọ mi kó dé. Orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọlé bá mi o. Ìgbà ọ̀tun wọlé bá iṣẹ́ mi. Ìgbà ọ̀tun wọlé bá ìrìn àjò mi. Ìgbà ọ̀tun wọlé bá mi. Bẹ́ẹ̀ kó gbórúkọ Jésù bí tó wà. Olúwa jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé. Olúwa jẹ́ kí ìgbà ọ̀tun kó wọ ìrìn àjò mi wá. Olúwa jẹ́ kí ìgbà ọ̀tun kó wọnú ayé àwọn ọmọ mi. A máa ń gbàdúrà. Jẹ́ n róore tọ́ka síṣẹ́. Mo ní jẹ́ kí n róore tọ́ka sí. Mo ní jẹ́ kí n róore dìmú. Orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi ṣá. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Àkókò tó, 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 àkókò tó. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run kí oṣù yìí tó parí, Olódùmarè, jẹ́ kí n kọrin tuntun kí ayé kó gbọ́. Olúwa jẹ́ kí n kọrin tuntun, mú mi kọrin tuntun, jẹ́ kí ayé mi fọhùn jáde. Gbogbo ẹni tó sọ ọ́ di olúdù tó òjò lè sọ̀rọ̀, gbogbo ẹni tó sọ ọ́ da tó jẹ́ káyé rẹ kó káyé gbóhùn rẹ. Orúkọ Jésù, wáyé fọhùn jáde o. Kóṣù tó parí, Olúwa mú mi kọrin ọ̀tun jáde. Olúwa mú ayé àwọn ọmọ mi kọrin ọ̀tun jáde ní orúkọ Jésù. Ó yá ayé, Olúwa mú ayé mi kọrin ọ̀tun jáde. Máa yá má ìrìn àjò mi kọrin ọ̀tun jáde. Gbogbo agbára tó wọn pé kò sí, kò sí, kò sí mi ní àmọ́ bá lè ṣe ọ̀yá Gbogbo orin táyé kọ́, táyé mi kọ tí ò mú ògo wá, ó yá, dákẹ́ jẹ́. Ó dà kó da láyọ̀ ni, ó dà kó di ọlọ́mọ ni, ó dà kó ṣe rere ni. Ó dìgbà tí ó dọ̀dọ̀ kí ìgbọ̀n tó kó dé báyìí yẹ, ó dà kó tẹ̀síwájú. Orúkọ Jésù, Olúwa mú mi kọrin ọ̀tún jáde. Olúwa mú mi kọrin ọ̀tún jáde ní orúkọ Jésù. Máa yí àwọn ọmọ mi kọrin ọ̀tún jáde. Olúwa fún mi lórí tuntun kọ. Olúwa fún mi lórí tuntun kọ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, ó gbàdúrà sẹ́. Olúwa fún mi lórí ọ̀tún kọ. Ó yá, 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 ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu, agbára èṣù wọlé o, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Kágbára Ọlọ́run dúró. Kágbára Ọlọ́run dúró. Ó, kágbára Ọlọ́run dúró. Ai! Ó, kágbára Ọlọ́run dúró. Ó, agbára Ọlọ́run dúró sẹ́ẹ̀. Ó, agbára Ọlọ́run dúró. Hallelujah. Hallelujah. Mo fẹ́ kó o gbàdúrà yìí, á sì gbà nígbà mẹ́ta. A béèrè nǹkan tá a fẹ́, àṣírí ọ̀fẹ́. Ohun tí mo fẹ́ kó o gbà ládùúgbà rèé. Ọwọ́ lèèyàn fi ń ṣe láyé. Ọwọ́ lèèyàn fi ń dáwọ́ lé ohun rere. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe, á dáwọ́ lé nǹkan ni. Nígbà tí èèyàn fẹnu sọ, èèyàn láti gbé ìgbésẹ̀ ọwọ́. Kí èèyàn fẹnu sọ, èèyàn láti gbé kí ìránṣẹ́ Ọlọ́run súre fún ọ, ayé láti gbé ìgbésẹ̀ ọwọ́. Òun ni ọ̀tá wọn fi ń dènà iṣẹ́ èèyàn. Tó hàn pé gbàtọ́ lọ́ máa bùkún, tó máa bùkún Isaac, Isaac ò ṣàǹkán lẹ̀. Kò ró, ó ní pé kó dó síbi ohun tó dáwọ́ lé Ọlọ́run sọ di bùkún tó di ńlá fún gbogbo èèyàn. Mo fẹ́ kó gbàdúrà ní ìgbà mẹ́ta lágbàá àtòní lọ. Ìwọ àṣetì, jáde nínú ọwọ́ mi. Ìwọ àṣetì, jáde nínú ọwọ́ mi. Ọwọ́ mi gba ẹ̀. Rántí o, ẹnìkan, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, kó tó di oṣù tó ń bọ̀, wàá rí ohun ògo tọ́ka sí o. Ẹ o, mo rí iná bí pẹpẹ, iná, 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 bí a ṣe sọ̀rọ̀, iná, iná fọ́n jáde lórúkọ Jésù. Kó tó di oṣù tó ń bọ̀, ó rí ohun rere tọ́ka sí. Pé kó gbàdúrà, Olúwa, ọwọ́ agbára kó wọnú ọwọ́ mi lọ. Ìwọ àṣetì, kó jáde nínú ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ agbára kó wọnú ọwọ́ rẹ lọ. Ọwọ́ àmúbọ́ kó jáde. Ọwọ́ àṣetì kó jáde. Ọwọ́ ẹ̀gàn kó jáde. Ọwọ́ agbára kó wọnú ayé rẹ lọ. Gbogbo tó bá ti mọ́wọ́ lé lónìí lórúkọ Jésù, bùkún wọnú rẹ lọ. Ohun tó bá ṣe lónìí lórúkọ Jésù kó dire. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ọwọ́ agbára kó wọnú ọwọ́ rẹ lọ. Ọwọ́ àmúbọ́ kó jáde o. Ọwọ́ àṣetì kó jáde látòní lọ. Ọwọ́ mi gba ire látòní lọ lórúkọ Jésù. Màlíàdàbò sọ́tòlìyàbà. Ní orúkọ Jésù, ọwọ́ agbára bàlẹ́ ọwọ́ mi. Ní orúkọ Olúwa, fi ọwọ́ kan ọwọ́ mi lónìí. Ìwọ ọwọ́ ẹtì, ìwọ ọwọ́ àmúbọ́, ìwọ ọwọ́ ẹ̀gàn, ní orúkọ Jésù, jáde, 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 jáde. Ó gbàdúrà sẹ́. Ní ọwọ́ àmúbọ́ jáde lórí ayé mi. Ọwọ́ àmúbọ́ jáde lórí ayé mi. Ìwọ ọwọ́ mi gbárí. Ọwọ́ ìbùkún wọnú ọwọ́ mi lọ. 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 Látòní lọ ni. Látòní lọ, Olúwa fọwọ́ kan ọwọ́ mi lónìí. Èèyàn kan gbàdúrà, ìyípadà kó bá dé bá ọwọ́ mi. Ìyípadà kó dé bá ohun tí bá dáwọ́lé ní orúkọ Jésù. Látòní lọ, ohun rere tí bá ti dáwọ́lé kó yọjú lórúkọ Jésù, kó pọ̀ sí i. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ire, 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 ire. Ire, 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 Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ire, ire o, ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ó yá, ire, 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 ire ayọ̀. Ó yá o. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Àṣetì kò sí lọ́rọ̀ rẹ o. Àìsàn kò sí lọ́rọ̀ rẹ o. Ẹ̀gàn ò sí lọ́rọ̀ rẹ o. Àmúbọ̀ ò sí lọ́rọ̀ mi o. Ayọ̀ ló jẹ́ tìrẹ sẹ́. Àṣeyọrí ló jẹ́ tìrẹ sẹ́. Ìgbéga ló jẹ́ tìrẹ sẹ́. Àṣeyọrí ló jẹ́ tìrẹ sẹ́. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ o. Ẹ̀gàn kò sí lọ́rọ̀ rẹ o. Mo dúpẹ́. Látòní lọ, mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run yóò ṣe ìyanu nínú ìdáwọ́lé rẹ gbogbo. Ẹnìkan, gbogbo ìdáwọ́lé rẹ tó ti bọ́ ẹbí kò sí bẹ́ẹ̀ pé bó ṣe gbégbà sí bẹ́ẹ̀ pé kó dà wá dà pé ò mọ̀ ṣe. Mo á gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ọwọ́ rẹ yóò kan ọwọ́ mi lónìí. Má fi ṣeré o. Ìgbà wàá rí pé ìyanu, wàá rí pé ohun tó bá ti ń dáwọ́lé látòní lọ, wàá rí pé gbogbo tó ti ń lé yẹn, ìyanu á débẹ̀. Wàá rí pé gbogbo tó ti ń débẹ̀ yẹn, gbogbo tó ti ń dáwọ́lé yẹn, wàá rí pé ìyàtọ̀ á dé. Àwọn Ọlọ́run kan wà mí lónìí. Ọwọ́ àṣeyọrí kò dé bá mi. Àwọn Ọlọ́run kan wà mí lónìí. Lágàbà kó tòlì àyò ṣàdágàbò. Ọwọ́ Ọlọ́run kan wà mí o. Lórúkọ Jésù, ìdáwọ́lé mi kókó gbà àtúnṣe. Ọwọ́ Ọlọ́run kan wà mí kàrin àjò mi. Látòní lọ lórúkọ Jésù. Àní kò gbàdúrà. Ọwọ́ Ọlọ́run kàn mí. Kọwọ́ mi, kọwọ́ mi, kọwọ́ mi, kọwọ́ mi, kọwọ́ mi. Àṣeyọrí kó wọnú ọwọ́ mi lọ. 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 Ìdáwọ́lé mi gbogbo ní ohun tí bá ti fi ọwọ́ mi lé ní orúkọ Jésù, ìbùkún kó bà lé. Ohun tí bá ti fi ọwọ́ mi lé, ìbùkún kó bà lé. Ohun tí bá dáwọ́ lé, ìbùkún kó bà lé. Òwò kó bà lé. Gbàdúrà sẹ́, àwọn tó bá ti dáwọ́ rẹ lé látòrí lọ ní orúkọ Jésù, àṣeyọrí kó wọnú bẹ̀ lọ. Àṣeyọrí kó wọnú bẹ̀ lọ. Àṣeyọrí kó wọnú bẹ̀ lọ. Àṣeyọrí kó bẹ̀ lọ. Àṣeyọrí kó wọnú bẹ̀ lọ. Mo ní àṣeyọrí kó wọnú ọwọ́ mi lọ. Àṣeyọrí kó wọnú ọwọ́ mi lọ. Àṣeyọrí kó wọnú ọwọ́ mi lọ. Ní orúkọ Jésù, ọwọ́ mi kó gba àtúnṣe. Gbogbo tí bá ti mú ọwọ́ mi lé, ìbùkún tó tẹ̀lé ní orúkọ Jésù, ọwọ́ mi gbàgbára. Ọwọ́ mi gbàgbára. Ọwọ́ mi gbàgbára àṣeyọrí. Ọwọ́ mi gbàgbára ìbùkún ní orúkọ Jésù. Ọwọ́ mi gbàgbára pọ̀ sí, kó pọ̀ sínú rere ní orúkọ Jésù. Ọwọ́ mi gbàgbára gíga láyé ní orúkọ Jésù sẹ́. Ọwọ́ rẹ kó gbà, ọwọ́ rẹ kó gbà, ọwọ́ rẹ kó gbà tó bá ti dáwọ́lé ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ẹnìkan, gbogbo ohun táyé ti jẹ́ kó bọ́ àánú ayé ẹ̀, kọ́lọ́run kó wá jáde. Mo gbàdúrà lórúkọ ohun tí ayé jẹ́ kó bọ́, ohun tí ayé ti gbé pamọ́, tán ti tì pamọ́, ohun tán ti tì sílẹ̀ tí ò fẹ́ kí ó kó tẹ̀ ọ́ lọ́wọ́, ọ̀run kó gbé jáde fún ẹ. Ní orúkọ agbára jíǹde kó wá jáde fún ẹ. Agbára jíǹde kó wá jáde fún ẹ. Ohun tí ayé ti dì mọ́wọ́ gbàníṣẹ́ kó máa lọ òlìrí lè yọwọ́ àwọn ló wà. Nígbà usakali broda kadiada sòdìyà fèdòkàtìdà lèbìrìdò tútẹ̀lì ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbà jáde. Ọlọ́run kó gbà jáde. Ọlọ́run kó gbà jáde kí oṣù tó parí. Mo ní kí Ọlọ́run kó gbà jáde.
Ní orúkọ àwárí ni ẹ̀yin ogun ọ̀run, ẹ wo aláwárí. Ó yẹ ẹ wo aláwárí. Ẹni tó lóun jókòó lé, ó yá, ẹ ṣí nídìí. Ní orúkọ Jésù, ẹni tó lóun dúró lé, lórúkọ Jésù, ẹ rán níṣẹ́. Ní orúkọ Jésù, ẹ rán níṣẹ́. Ohun tó jẹ́ tiẹ̀, ó yá, gbà á. Ohun tó jẹ́ tiẹ̀, ó yá, gbà á. Ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ mẹ́ tó kò mọ nǹkan tó jẹ́ tiẹ̀. Báwo ló ṣe wá fẹ́ múra sí dáadáa? Báwo ló ṣe gbà tó jẹ́ tiẹ̀? Fẹ́ kó mọ̀ pé owó jẹ́ tiẹ̀, ìbùkún jẹ́ tiẹ̀ o, àlàáfíà jẹ́ tiẹ̀. Ní orúkọ àní ohun tó jẹ́ tiẹ̀ láyé rádìà usatalia, ó yá, kọ́lọ́run kó gbà fún ẹ. Ó yá, kí Ọlọ́run kó gbà á. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbà á. Lórí ọmọ, mo ní kí Ọlọ́run kó gbà á. Lórí aya, kí Ọlọ́run kó gbà á. Lórí èdè, kí Ọlọ́run kó gbà á. Ní orí ìṣẹ́gun jẹ́ tiẹ̀, kó ní ìṣẹ́gun. Ní orúkọ wọn ló borí. Mo ní ìwọ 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 ló borí. Ò ní lulẹ̀. Ah, lídà kábà usatalia. Lọ́wọ́ ọ̀tá, ò ní ṣubú. Ní orúkọ Jésù, lọ́wọ́ ọ̀tá, ò ní ṣubú. Tí Dáfídì ò bá ṣubú sọ̀rọ̀ Gòláyàtì, lídà kàfáàlì kàpúrọ̀dà, ní orúkọ Jésù, mo ní lọ́wọ́ ọ̀tá, ò ní ṣubú. Ogun ẹ̀yìn kò jẹ ọ̀tá rẹ̀. Ah, ogun ẹ̀yìn kò jẹ ọ̀tá rẹ̀. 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 Ọlọ́run tó fi ogun ẹ̀yìn já ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì, ní orúkọ Jésù lónìí, ogun ẹ̀yìn kò jẹ ọ̀tá rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí ẹ̀. Ní ìgbà kẹta, sọ fún Ọlọ́run, àníṣe ìdáwọ́lé mi látọ̀ lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí yọrí rẹ̀. Olúwa, wọnú ọwọ́ mi wá, wọnú ọwọ́ mi lọ. Olódùmarè, ohun tó bá ti dáwọ́lé wà ní pé yóò dàgbà, wàá ṣàṣeyọrí gbogbo ọ̀nà, ọkàn balẹ̀. Ọwọ́ lèèyàn fi, ọwọ́ lèèyàn ló ń sọ ní èèyàn dígá láyé o. Gbogbo ẹni tá ti di ọwọ́ rẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹni tá ti rẹ̀ kù, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run wọnú ọwọ́ mi lọ. Ọwọ́ Ọlọ́run wọnú ọwọ́ mi lọ. Ọwọ́ Ọlọ́run dáwọ́lé ọwọ́ mi. Ní orúkọ Jésù, dáwọ́lé mi láti lọ, àṣeyọrí kó dé bá, àṣeyọrí kó dé bá, àṣeyọrí kó dé bá lórílẹ̀‐èdè, àṣeyọrí kó dé bá. Gbogbo ẹni tá ti gbé fáìlì ẹ̀ pamọ́, gbogbo ẹni tá à ń sọ pé ó tì fún fáìlì ẹ̀, ní orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà lónìí, ìyanu kó bẹ̀rẹ̀. Ọmọ náà gbàdúrà, wọnú ọwọ́ mi o. Ọwọ́ Ọlọ́run wọnú ọwọ́ mi o. Ọwọ́ Ọlọ́run wọnú ọwọ́ mi o. Ìtìjú jáde kúrò ní ọwọ́ mi, ẹ̀gàn jáde ní ọwọ́ mi. Ní orúkọ Jésù, àṣetì jáde, àmúbọ́ jáde. Gbàdúrà sẹ́, ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ rẹ. Ní orúkọ Jésù, kó kan ọwọ́ rẹ. Ọwọ́ ìgbéga kó kan ọwọ́ rẹ. Ọwọ́ àṣeyọrí kó kan ọwọ́ mi. Ọwọ́ ìbùkún kó kan ọwọ́ mi. Ní orúkọ Jésù, ọwọ́ agbá kó kan ọwọ́ mi. Ọwọ́ àṣeyọrí kó kan ọwọ́ mi. Gbàdúrà sẹ́, látòní lọ, ọwọ́ Ọlọ́run kàn mí. Ọwọ́ Ọlọ́run kàn mí. Ní orúkọ Jésù, kan ilé mi, kan ìrìn àjò mi gbogbo. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kan ayé mi. Ó yá kàn án, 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 ó yá kàn án. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aṣòro ọ̀fẹ́ àbámi wọn gba aṣọ ìyà lára mi o, aṣọ ìyà mélèé bá aṣọ ìyà bóra mọ́. Aṣọ Olódùmarè, gbaṣọ ìyà lára mi o. Óyá, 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 óyá o. Bàbá mi wọ́n gbaṣọ ìyà lára mi o. Ó. Bàbá mi máa gbaṣọ òṣì lára mi. Bóra mọ́. Bàbá mi máa gbaṣọ ìyà lára mi o. Mélèé gbaṣọ ìyà bóra mọ́. Aṣọ bàbá mi máa gbaṣọ ìyà lára mi o. Mélèé gbaṣọ ìyà bóra mọ́. Aṣọ bàbá mi máa gbaṣọ ìyà lára mi. Aṣọ ìyà bàbá mi máa gbaṣọ ìyà lára mi o. Mélèé gbaṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà bàbá mi wá gbaṣọ òṣì lára mi o. Mélèé faṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Mo gbàdúrà, gbogbo aṣọ táyé dárò ọ Èyí tó mú ìtìjú wá, tó mú ẹ̀gàn wá lórí ayé ẹ.
Jésù.
Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bọ́ dànù. Látòní lọ, mo ní kó dẹni yìí. Látòní lọ, ọba tó mú Jábèsì dẹni yìí lẹ́ni tó fi dẹ láàrin ẹbí, lórílẹ̀‐èdè, lórí ìlú, lórúkọ Jésù, mo ní kó mú ọ dẹni yìí. Ní orúkọ Jésù, mo ní kó mú ọ dẹni yìí. Ní àtòní lọ, ní ìrìn àjò tó rìn, nílùú tó wà, lẹ́nu iṣẹ́, mo ní kó dẹni yìí. Ní orúkọ Jésù, mo ní kó dẹni yìí. Ní orúkọ Jésù, níwájú ọkọ rẹ, kó dẹni yìí. Níwájú aya rẹ, kó dẹni yìí. Láàrin ọ̀rẹ́, mo ní kó dẹni yìí. Ọ̀pọ̀lọpọ̀ torí pé ó da àgbà, ìlú wo ló ti wá? A ní ìbáyìí, ah, ọmọ ìlú mi ni, ọmọ ìlú mi, mo mọ̀ dáadáa, ọmọ ìlú mi ni. Wá jẹ́ nítorí pé nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ ni. Ẹ ó dẹni yìí, afẹ́ bá dórúkọ. Ní orúkọ Jésù Kristi, látòní lọ, mo ní kó dẹni yìí. Ní orúkọ Jésù, mo ní kó dẹni yìí. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kó wọ́ ọ rí. Ọwọ́ Ọlọ́run kó wọ́ ọ rí. Ní oṣù yìí, ní orúkọ gbàgbà tí ń gbéraga sí ayé rẹ, kó dẹni ìtẹ̀mọ́lẹ̀. Ai, ní orúkọ Jésù, ọwọ́ tí ń gbéraga sí ọ lánìí àsàtàlì ẹ̀bọ̀ mìíràdà kàfàdà kàpà, ọwọ́ tí ń da ayé rẹ lógun, ọwọ́ tó da ayé rẹ mú, lórúkọ Jésù, kó dẹni ìgbàgbé. Ọwọ́ náà kó sọnà, ọwọ́ náà kó gbẹ. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ àṣeyọrí kó kàn ọ́. Ọwọ́ àṣeyọrí kó kàn ọ́. Ọwọ́ àbùkù kó kàn ọ́. Ní orúkọ Jésù, kó kàn ọ́. Kó tẹ̀síwájú, kó ṣe rere, kó ṣe rere. Mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere. Ẹ̀gàn tàbùkù ó kù lórí ayé rẹ. Ẹ̀gàn tàbùkù ó kù lórí ayé àwọn ọmọ rẹ. Ẹ̀gàn tàbùkù ó kù lórí ìrìn àjò rẹ. Ó ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́, ó ti ń ṣe tipẹ́tipẹ́, àárín kankan. Ní orúkọ Jésù lónìí, ẹ̀gàn àtàbùkù, ní orúkọ Jésù, mo ní kó kúrò nínú àjò rẹ. Mo ní kó kúrò lórí ayé rẹ. Mo ní kó rí tiẹ̀ ṣe nínú àdúrà. Mo ní kó rí tiẹ̀ ṣe. Ò ní gbàgbànú àdúrà. Ọlọ́run yóò ṣe bí alágbára lórí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run yóò ṣe bí alágbára, yóò lànà àbáyọ, yóò lànà àbáyọ, ló lànà àbáyọ ní orúkọ Jésù. Mo ní yóò lànà àbáyọ. Irinṣẹ́ ọ̀tá ó dòfo. Irinṣẹ́ ọ̀tá ó bàjẹ́. Ẹnikẹ́ni tó bá mú ìwo dání rágà fáìlì sítalìà, ní orúkọ Jésù, mo ní iṣẹ́ ọ̀tá ó bàjẹ́. Ayi mọ̀kálì ṣáìdà, mo pa ní àṣẹ lónìí, mo ní irinṣẹ́ ọ̀tá lórí ayé rẹ bàjẹ́. Ohunkóhun tó bá lò lórí rẹ lónìí, ó bàjẹ́. Ai nanani asaka pẹ̀lú rà robako port satili prodagaba mayati rati katali. Mo paláṣẹ lórúkọ Jésù, irinṣẹ́ ọ̀tá lórí ayé rẹ bàjẹ́. Ohun tó ń dílé ọmọ rẹ lọ́wọ́, lórúkọ Jésù, Ọlọ́run mú kúrò wá. Ó yẹ kó jáde, ó yẹ kó jáde, ó yẹ kó jáde, ó yẹ kó jáde. Mo ní kó yà jáde. Mo ní kó yà jáde. Mo ní kó yà jáde. Mo ní kó jáde nínú àgọ́ ara rẹ. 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 Kó gba ìwòsàn. Mo ní kó sàn. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ fẹ́ kó bẹ̀rẹ̀ ohun tó lè tọ́ka sí next month. Ẹ pé ẹ tó bá ní nǹkan báyìí lọ inú oṣù báyìí, August, September, Ọlọ́run dá mi lóhùn. Wọ́n sọ nǹkan tó lè tọ́ka sí. Sọ fún Ọlọ́run kí ló fẹ́ tọ́ka sí pé Ọlọ́run tó Ọlọ́run ṣe lọ ayé ẹ̀. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ ní next month yẹn. So kó o lè rẹ́rìí jẹ́ pé wọ́n Ọlọ́run, August máa béèrè pé kó o lànà fún mi. Ọ̀nà yẹn dẹ̀ ti là. Ní August ló sọ pé mo sọ fún Ọlọ́run pé kó sọ ẹ́ di ẹni gíga láyé o. Ó dẹ̀ sì di ẹni gíga. Ní August yẹn ní ire pọ̀ sí fún ẹ. Ní ló béèrè pé kí ire pọ̀ sí. Ọ̀nà àbáyọ ohun tó ń lé kọ́wọ́ rẹ̀ bá Ọlọ́run sì ṣe é. Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Wọ Ọlọ́run Ísírẹ́lì, oníkà béèrè, oní ẹni tí ń béèrè ní rí gbà. O kì í ṣe èèyàn tí ń parọ́, wọ́n máa ṣe béèrè yàǹda rẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, oní ẹni tí ń béèrè ní rí gbà. Ẹ o tó o bá fẹ́ ṣe òní kan béèrè, o tó bẹ́ agbára rẹ̀ sì ká.
Ohun tá béèrè yẹn, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wọn. Òun ẹni tí ń béèrè ní rí gbà ó. Ó yá, yọ̀ǹda ẹ̀ yóò gbọ́n rẹ mọ́lé wọn lọ́wọ́ àti béèrè. Ó tó bẹ́ẹ̀ ni nandalo satalia tí Hẹ́rọ́dù ò bá kọ̀hún tó sọ fún ọmọ yẹn kó béèrè, tó ọmọ yẹn béèrè ohun tí ò tọ́, tó sì mú lé lọ́wọ́. Limbrado tekelia ó ṣàtàyà tó wọ ẹ̀gẹ́ bí èèyàn pé òun ti sọ̀rọ̀ jáde, òun ò gbúdọ̀ kọ́rọ̀ òun jẹ. Mélòó mélòó ìwọ Ọlọ́run? Ai makali ṣáìdà òun ni ẹ ti ń béèrè ní rí gbà. Ó yá, ó yá, ó yá, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí alágbára pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ lórí ìbéèrè àwọn èèyàn yìí. Ṣe bí Ọlọ́run, ṣe bí alágbára pé o tó bẹ́ẹ̀, pé o sì jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbogbo yẹn sọ pé mo rí gbà o. Mi gbọ́ sẹ́sẹ́, mo rí gbà. Ṣé mo rí gbà o? Ohun tí mo béèrè, mo rí gbà. Ohun tí mo béèrè, ó di mímọ̀ fún mi. Ohun tí mo béèrè, ó di mímọ̀ fún mi. Ohun tí mo béèrè, ó di mímọ̀ fún mi. Ọlọ́run nínú oore ọ̀fẹ́ rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run nínú oore ọ̀fẹ́ rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run nínú agbára rẹ̀, ó mú lé mi lọ́wọ́. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó yá, gbà á. Mo ní kó di mímọ̀. Mo ní kí ayé kó rí, kó tó doṣù tó ń bọ̀, kó rẹ́rìí jẹ́ nínú àwọn tí ó sọ pé Olúwa máa ti nínú oṣù, nínú asma tí mo béèrè, Ọlọ́run dẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ó yá, kó rí bẹ́ẹ̀ fún ẹ. Èrè kó kàn ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 amen. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tún wà níjọ́ ẹ̀yin tẹ́ wà London, bí a bá ṣe máa ń gbàdúrà láàárọ̀ láago 6 àtijọ́ Tuesday gẹ́gẹ́ bí aago 5 ní ọ̀dọ̀ wa ń bì, aago 10 ìjọ Wednesday and Friday. Ẹ̀yin tẹ́ wà nílùú ọba yẹn, ẹ múra. Hallelujah. The flyer is there. Àti fi flyer yẹn lórí Facebook. Begin to distribute. Ẹ̀yin tẹ́ wà ní Ireland, tẹ́ wà ní Wales, wọ́n pé Ọlọ́run á ṣe àná àmọ́ ká ṣe múra, ká pèsè ọkàn wa sílẹ̀ fún ìyanu, ká máa gbàdúrà pé kọ́lọ́run kó bá mi pàdé, Olúwa bá mi pàdé. Ká ti máa gbàdúrà yẹn, ẹ wá rí i pé Ọlọ́run á bá a pàdé ní ọ̀nà ìyanu. Hallelujah, hallelujah. Ẹ wọ́n tó fẹ́ fi láti jẹ́ alábùkún fún iṣẹ́ ìránṣẹ́, lọ sí fcministry.org, fcministry.org. Hallelujah. To be a blessing. And we thank you, man of God, that been in our midst. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á bùkún yín. Ọlọ́run, ohun tẹ́ ti fún wa lórúkọ Jésù yóò dúró nú ayé wa. Èṣù ní jágbà, èṣù ní jágbà. Hallelujah. Na ọ̀rẹ́ rẹ sókè. Ọlọ́run, ọ̀rẹ́ mi rèé lórúkọ ọwọ́ ìbùkún kó wọnú ọwọ́ mi lọ. Ẹ mo ṣe fún ọ, Olúwa dá padà ní ìlọ́po kó rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú. Àníwọ́ tó bá nílé ìjọsìn, ilé wa bá jọ́sìn ní ọ̀la gẹ́gẹ́ bí látago 10. Sunday school from 10, but the service begin from 11. Ìwọ tó bá nílé ìjọsìn ni, mo encourage every one of us to have a place of worship. Kò ṣe prayer line kọ́ ni o, Facebook kọ́ ní church yẹ o, Facebook kọ́. And you must have a place of worship because you have to serve the Lord. You have to sin Ọlọ́run. Ọlọ́run á sì ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run sọ kẹ́ lọ sí ilé ìjọsìn yín. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run á sì bùkún ẹ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó wọn bá wa gbé. Ohun tó ti fún wa lórúkọ kó jẹ́ àjẹmọ́nú lórúkọ Jésù, kó di mímọ̀. Mo ní kí ayé kó rí ní orúkọ Jésù. Ohun tó ṣe lónìí lórúkọ Jésù kó fara. Olúwa ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣúrò ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù lọ, àdúrà rẹ ti gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah 21. Hallelujah, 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 Hallelujah! Àdúrà rẹ ti gbà o.